Mọ́sà àwa ní gbajúmọ̀ Òṣòfì. Àwọn ẹlẹ́nu mọ́ínmọ́ín Òṣòfì. Ẹnu ẹnu àwọn ẹlẹ́nu mọ́ínmọ́ín ẹlẹ́nu mọ́sà Òṣòfì. Àwa ní gbajúmọ̀ Òṣòfì. Ẹnu o, ẹnu o, akílítì tó ṣe jẹ́jẹ́ ikú pa bílíńtà tí ó pọnà tó jọra ẹ̀ mọ́lẹ̀ o, ikú pa wọ́n o, torí ohun tí mo fẹ́ jẹ yóò lẹ́yìn tó bá yá, yóò lẹ́yìn o, ọ̀rọ̀ yóò lẹ́yìn tó bá yá. Àwọn ẹlẹ́nu mọ́sà, ẹlẹ́nu mọ́ínmọ́ín, àwọn ẹlẹ́nu jókì. Tídi bàbá jẹ́ o, tónídìí ni ó dá o, tónídìí ni ó dá o, ọ̀rẹ́ ó jẹ́ mọ ohun tó ń ṣe. Kó lọ ṣàgbéjẹ́ mọ́wọ́, kó lọ ṣàgbéjẹ́ mọ́wọ́, kó alọ́ba mo wí o, kó lọ ṣàgbéjẹ́ mọ́wọ́. Òṣòfì, Òṣòfì, àwọn ẹlẹ́nu mọ́ta, àwa ní gbajúmọ̀ Òṣòfì. Àwọn ẹlẹ́nu mọ́ínmọ́ín Òṣòfì. Ẹnu ẹnu àwọn ẹlẹ́nu mọ́ínmọ́ín ẹlẹ́nu mọ́sà Òṣòfì. Àwa ní gbajúmọ̀ Òṣòfì. Ẹnu o, ẹnu o, ẹnu àsìkò.
Bàbá ẹgbẹ́ ní ẹ̀mẹ̀, èmi gan enjoy ẹ̀ die. Yeah, ó mọ nǹkan tó máa ń mú mi go gaga. Oh yeah.
Ẹ̀yin guys, how far? Wise man, dé fọ́ǹbù ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Wise man, mo fẹ́ dé ọ́fíìsì mi jàre, ẹ̀rí pé mo pẹ́ láàárọ̀ kí n tó lọ. Mo fẹ́ dé ọ́fíìsì mi. Wise man.
Yeah. I love you too, guy.
Ah, that reminds me. Mi náà ní láti dé plaza.
Jẹ́ n pẹ́ padà, one second, jẹ́ n pẹ́ padà. Ibo ló sọ pé lọ?
Mo lọ sí plaza.
Èmi náà tí òrùn yẹn bá lọlẹ̀ díẹ̀, mo fẹ́ lọ check duplex tí wọ́n bá mi kọ́ sí Ìkẹjà.
Mi tí àwọn kan tó ń ṣe range sport mi jàre, ẹsẹ̀ mi ìbákan, mo ti pè mechanic wá bá mi wò. Kàn ẹsẹ̀ kàn mí.
Range.
Range sports. My range sports.
Plaza.
Duplex.
Ògbóni ẹ̀fù, ògbóni ẹ̀fù, yé bá mi ya Ládìpọ̀ ṣọ́ngbọ́n kí bá mi ra brain box 12 tiriti, mo máa gbé kan sílùú mọ́tò takọtílétà ṣọ́ngbọ́n, mo máa gbé kan sákéré lè fún ẹ fún ẹ.
Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o. Káàárọ̀ o. Ah, Ọlọ́run ṣeun.
Ògbóni, ṣé o máa fọ́ mi lójú tìrìtìrì wa ni? Ṣé o máa fọ́ mi lójú wa ni?
Kí ló ṣẹlẹ̀?
Kí n tó kí n pọ́ kí ni máa jàrò lí wa. Tí o bá ṣe pé kí n tó kí n pọ́ kí ni máa jàrò lí máa jàrò fún ẹ níbí. Kí wọ́n fún ẹ fún ẹ lóde bí pẹ̀lú sùtì ní gbẹ́gbẹ́ gbogbo inú ẹ̀ àti tídùn àti tẹ̀dọ̀ gbogbo ẹ̀ nìdú ti káì ló gbọ́ sí mi lójú, ó máa fọ́ mi lójú li. Ọ̀rẹ́ ò lè jọ́ mi lójú. Tó ìwọ fún ẹ fún ẹ sùtù ló ń sùfù wá síbí. Ó ti fẹ́ sọ wá lẹ́nu lílo kọ́ńbẹ̀rẹ̀sì líbí lílé ọgbà mẹ́kò líbí. Kí wọ́n fún ẹ fún ẹ kí ní bóyá wọ́n fún ẹ fún ẹ mọ̀wé ó mọ̀wé kankan. Ṣọ́ngbọ́n kò sẹ́ni tí o mọ̀ pé màṣílá ń bébé fún ẹ fún alámọ̀wé jù líbí. Ìwọ fún ẹ fún ẹ ń sùn líbí sórí bẹ́ẹ̀ báyẹn kéèyàn kàwé làárọ̀ ìbá kọlì ò bá kàwé ọjọ́ ti lọ lórí ẹ̀ tiriti ọjọ́ lọ lórí ẹ̀ ò lè kàwé ọ̀kọ́ṣò ọ̀rẹ́ wa dàbí olórí kọ́ni. Ó lé ọmọ wọn kàwé olóòlì kàwọ́lì kò kọ́ṣẹ́ ọwọ́ olóòlì kọ́ ṣe oníkìlọ́ pé bẹ́ẹ̀ tí ẹ ní máa dà nígbẹ̀yìn.
Ó tó dálé ẹ lẹ́ o ẹ káàtì. Ṣé o mọ̀ tẹ́ máa sọ fún ẹ bó ṣe wà yìí? N kò ní kankan bẹ́ẹ̀ sọ bó ṣe wà yìí. Ṣé lẹ́ni bá ń lálà pé òun wẹ̀ lójú àlà ń gbọ́ máa délé ayé omi rẹ̀ máa gbé lọ ṣìyẹn lè ní. Ṣé lẹ́ni bá lálà pé òun kàwé lójú àlà Wọ́n máa délé ayé èlé mọ̀ kankan nínú ìwé. Wàá gbọ́ o, ìròyìn tí o sanwó fún un máa túfọ̀ fún ẹ láàárọ̀ yìí o. Sọ́ọ́rí jíìpù yìí, ẹni tó ní tídé yìí báyìí. Ah, ẹlẹ́dàá mi, ah, ọ̀fọ̀ burúkú iṣẹ́ mi láàárọ̀ yìí, ìyá tí mo jẹ́ kó ti ìjẹ́rú ẹ̀ rí.
Kí ló ṣẹlẹ̀?
Bó ṣe ìyá báyìí bí òmíràn yìí lọ mẹ́fà tẹ̀lé lọ ń wò hàn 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 lójú wọn ṣe hàn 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 òkè báyìí lójú wọn wà ọ pé ìwọ dá o, mo pé kò tí ì dé ni mo gbọ́ yà. Ìṣe ṣé bó ṣe ń wò mí èyí ṣe tí mi rí mò ń lò mọ́ yé wa yìí, àfi kẹ́ bá mi gẹ́ẹ̀tì mi computer village apá bí báyìí ó ń ṣe yunmuyunmu bíi kíní kò tí ì bọ̀ sójú rẹ̀ ṣẹ́ gbọ́.
Ẹ kí ló ṣe, kí ló ṣe?
Mo fún wọn pé kò tí ì dé wa, tẹ́lẹ̀ yìí nà mí, tẹ́lẹ̀ yìí nà mí. Ọba pé ìwọ bó ba máa dé o, ọ̀n máa pa ẹ̀ wá o, ṣọ́gbọ́ kó mọ bó ṣe máa ṣẹlẹ̀ sí o, olóṣì ẹ̀ bó ṣe rí.
Gbọ́, ṣé tuntun lọ pa létí?
Kò sẹ́rẹ́ ń bẹ̀ o, kò sẹ́rẹ́ ń bẹ̀ tírítí sọ́ọ́lì bàbá kọ́ fún ẹ̀ṣọ́ èmi fún mi níbí lọ mímọ́ mi kìlìkìlì mo gbọ́ ní bá jẹ́ èmi fún mi fún mi lọ́ba dọ́rù kọ́ ọ̀kọ́ sòrẹ́ wò ah, máa jẹ́ wògùn fún ọ la, máa jẹ́ wògùn fún ọ tírítí. Èmi ọmọ àwòrán fún mi ògùn lè bá kọ́lé ìbá jẹ́ ewé ẹ̀ lèmi kò kọ́ so.
Kéèyàn kan má fi nínú yọ̀ mí o, ẹ má yọ̀ mí, ṣẹ́ gbọ́ o, gbogbo ẹ má yí ká o, ṣẹ́ gbọ́.
Òṣòfì Òṣòfì àwọn ẹlẹ́nu mọ́ sá o, àwa ní gbajúmọ̀ Òṣòfì.
Ẹ ló yà kí sí, kí ló tún ṣẹlẹ̀ o? Kí ló ń sọ? Kí ló ń sọ? Ah, wọn ò lè rọrọ̀ sọ lóòótọ́, wọn ò ní choice. Ẹ kí ló ń ṣẹlẹ̀? Kárìíra ṣe lè brief mi díẹ̀ bí àwọn kan tá a kò lè sọ lórí fóònù díẹ̀. Okay. Oh, ẹ ti padà fẹ́ tẹ̀lé mọ̀ràn mi àbí? Nǹkan táwọn èèyàn sọ fún yín náà nìyẹn. Èmi ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀ náà. Ẹni ṣiṣẹ́ gbọ́, police officer ló ní patrol, olóṣó ló ní parole. Ìyẹn túmọ̀ sí pé kálukú ló láyè tiẹ̀, kálukú ló láyè tó belong sí. Wèrè lẹ́pọ̀ wọn Yorùbá tí wọ́n ní ìka tó bá tọ́ símú náà la fi rìn mú. Ok, bí ọmọ mélòó lẹ fẹ́ kó máa wá ṣọ́ọ̀bù yẹn? Yeah, ok, ẹ̀yẹn kan jẹ́ kí lẹ́pa lẹ́fẹ́ ní àbọ̀rọ̀bọ̀. Lẹ́pa lórí ìlú tọmọdé fi yẹn lẹ̀, ọ̀rọ̀bọ̀ náà lẹ́lẹ́dà ọ̀rọ̀bọ̀ gan rìn lọ́wọ́ ẹ̀fọ́ ni. Ok, bí mélòó náà? Yeah, èmi sì lè fún yín bóyá bíi 10 àbí kó jẹ́ 8. Ẹ̀ẹ́dì kò sí wàhálà náà. Ẹ jẹ́ kọ́kọ́ yín balẹ̀, ṣẹ́ ń doubt ni. Ẹ mọ̀ pé èèyàn tó bá ti mẹ́nẹ sí tí ó ṣẹ̀sìn tó bá mu bàáràn kò lè yarọ. Ẹ jẹ́ kọ́ mọ̀ ń gbòòrò. Ẹ bá a ṣe dá aláṣà yẹn kọ́kọ́ lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní lò. Ìyá Kẹ́sì yóò lè pa mí jàre. Ẹ èmi náà ni ẹ ṣáà mọ̀, baálẹ̀ sọ̀rọ̀ àlàdé. Sọ̀rọ̀ kó gbowó. Ah.
Bójúbójú olóró ń bọ̀, wọ́n ní kò gbórí ẹ, wọ́n ti gbé wá lọ́ba, wọ́n dàfù òwònú ṣaka lágége nígboro nísàlẹ̀ kó ẹnìkan náà ń kó ajẹ kò sí lọ wúwà ìròyìn táwọn ojúbà tó ń sọ kò lọ́gán ní àfíjì ṣàyọ̀ imaqc alábàámàrè o, ìyá kesi yíròbó fún mi nànà òdèlé bẹ́ẹ̀ wà kò wọ́n yìí.
Owó yìí owó yìí ẹ máa gbówó ìjáde kí ẹ owó ìjà.
Lájà rẹ wọ́n mi, wàá gbà yìí, wàá gbà yìí. Àyànkéṣí, plan tí mo ní tí mo tún fi mọ̀ ń wà lélẹ̀ kò yé yín. Mo kàn fẹ́ mọ̀ọ́mọ̀ jẹ́ kẹ́ mọ̀ pé ọlọ́mọ mọ̀ ràn mí sínú ayé yín ni. Ní ẹnu ìgbà tájọ́ mọ́ra wa yìí, mo fẹ́ ká ṣe àwọn nǹkan kan papọ̀ tó máa sọ pé àjọ ń ṣoríire. Because tóun náà ṣe wà yí, òun àti small doctor wọn tún náà wọn olóṣù tí wọn náà fẹ́ pé tó bá kọ́kọ́ fẹ́ lọ bí kan ọlọ́run wọn tèlé wọn ni. Kò yé nǹkan tí mo sọ. Sọ fún ìjà tí máa ń ṣàpèjúwe ọ̀rọ̀ tó bá wọ̀ mí lára. Do you get it? I'm sorry, baby. Now plan mi lélẹ̀, òun èèyàn small doctor ni, ọmọ mi ni small doctor yẹn náà. So ohun tí mo wá wò ni pé every Friday kọ́ máa wá jùlẹ̀ bọ̀, kò ní jẹ́ VIP ń bí o, á jẹ́ gbangba ń bẹ̀. Kí lẹ fi?
Kò sí problem. Ah, oh, ọkọ̀ olóṣó, ọkọ̀ olóṣó one. Ṣíbọ̀ agbárí ẹ̀ ti pé jù. Tó bá ṣe ń ju àwọn ideas yẹn, búrú sí rí gbogbo nǹkan yìí. Bó ṣe tún ju yìí, ó tún dùn sí ni. Ó dùn sí ni. Business mama boom. Èmi ńlá, ah, that's how we roll. Ó sábà slogan yẹn. That's how we roll. Mo like ẹ̀. Ah, mo like ẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ̀yin akeje, Ṣé tiẹ̀ rí? Ṣé mo nǹkan tèmi like nípa bọ̀bọ̀ yìí? Ah, mo love voice ẹ̀. Kò sí anybody tó máa gbórin yẹn tínú ẹ̀ ò ní máa dùn. Ọlọ́run.
Ah, ẹ wo mama, bọ̀bọ̀ yìí ní voice. Ah, ó dẹ̀ ní talent. Ṣé ẹ rí nǹkan tí èmi kàn fẹ́ ká ṣe fún ni wípé mo fẹ́ kẹ́ mu wọ studio kó wá lọ ṣe track kan fún yín kó kàn máa pe.
Ìyá Nkechi látòkè délẹ̀.
Wọ́n lè máa ṣe everyday.
Mama, ẹ jọ̀ọ́ jẹ́ ká tún ṣe báyìí. Ṣé rí irú orin tí bàbá yẹn bá fún yín tó bá ti di every Friday before anything, ẹ jẹ́ ká jù sí floor, káwọn ọmọ olóṣó, àwọn ọmọ ayé, káwọn kọ́ bọ́ sí floor, káwọn kọ́ ṣe kéne ọ̀rẹ́.
Ìyẹn tiẹ̀ tún wá dáa. Màmá mi kò ní bàjẹ́ fún yín. You know this guy's got a very sweet voice. Nǹkan tí mò ń rò ní pé kí bọ̀bọ̀ yìí tún fún wa ní more of that honey voice. A jẹ́ ká gbọ́ mọ́ náà.
Ó yá, ó yá, fi Yankechi sórí dáadáa kí gbọ́ jábílẹ̀.
Ìyá Nkechi ìgboro wọn ná ní ẹ. Wọ́n ná ní ọmọ, dem dey show you love, wọ́n ná ní ọmọ, you dey show them love, wọ́n ná ní. Dem dey show you love, wọ́n ná ní ọmọ, you dey show them love ooo.
She-boy, ṣé bó mọ Bassett?
Ah, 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 come on.
CEO B Black Records. Àmọ́ mú gáyìí lọ síbi aṣọ ẹ̀ fún wa lọ́fẹ̀ẹ́ láì sàn kọ́bọ̀.
Lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀.
Yes.
Yeah, tonight. Yeah, tonight.
Ẹ̀yin guys, ṣé bá ṣe máa dákẹ́ rèé? A lè dákẹ́ báyìí náà. Táìmù ń lọ, ilẹ̀ máa tó ṣú sí i, èmi fẹ́ wọ club. Àdègbodò ní ìdọ̀tí wọ club. Ọwọ́ yìí help wa náà, ṣáà ní gbé mọ́tò lọ club ni.
Mo rí tiẹ̀ ti sú èmi gan pàápàá.
Ẹ̀wọ̀n Jay, nǹkan tó sọ òótọ́ ni, o get, but ìyàtọ̀ tó wà láàrin ẹ̀yin mẹ́ẹ̀ta tèmi ni pé ẹ mọ̀ pé mo mọ̀ manage. Ẹ̀yin lè fẹ́ lọ́nsẹ̀, lè fẹ́ lọ club, kẹ́ gbọ́kadà and all those things, kẹ́tì ẹ̀rìn gan, but mo mọ̀ tí máa ṣe ó lè affect me. Mo lè manage, I don't know.
Ṣé o wà alright ẹ̀fíìsì? Ṣé o wà okay? Ẹ̀ tó bá ń pè é lẹ́fíìsì yẹn ni kó má gbọ̀n ni. Ó dẹ̀ ń sọ pé o lè manage, o lè ṣe kíní, kò lè ṣe bó o lè ṣàwò. Ṣé olówó lọ́wọ́ ni? Ṣé ó wà lọ́wọ́ ẹ̀ ni tó lè manage? Bí olówó máa sọ pé òun ò lè manage.
Efizi, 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 you dey always vex me. Kíní kan wà tó máa ń ṣe tó máa ń bí mi inú gan. Packaging ẹ ti pọ̀ jù. Gbogbo àwọn àmọ̀ pé gbogbo àwọn package ni. Kí ló tó tiẹ̀ máa ń lọ sí extreme? Packaging ẹ ti pọ̀ jù náà. Ìwọ lè wọ mọ́tò jẹ́, ah, ṣé mi ìfọ̀gádà mi bí ẹ rí ni?
Ẹ ṣé òun ò fọ̀kadà ọ̀kadà tiẹ̀ tó ń ṣe ṣe ọlọ́kadà lòun, ṣé òun ò fọ̀kadà gbé wọ̀?
Me on top ọ̀kadà yìí mi.
Ó yà sọ, ṣé kò fi gbé ẹ rí?
Ooo, nǹkan tó fẹ́ lò against me nìyẹn. Ok, ọjọ́ tí tó rí mi lọ́nà tó fi ọ̀kadà ẹ̀ gbé mi, mo kọ̀ rí pé ọ̀rẹ́ mi ni, and ó máa ń fi pé máa ń post tí mo bá gbọ́ ọ̀kadà yẹn lọ́jọ́ àdá pé mo fi post.
Bàbá ìdákẹ́jọ níjẹta, kí ló gbé ẹ lọ wo Rashida? Kò ṣọ̀kadà ló gbé ẹ lọ wo Rashida ni.
You must be mad. O fẹ́ associate mi pẹ̀lú obìnrin, o rí Alicia, o rí Natasha, o rí Temi, nice names like that, kò associate, o associate mi pẹ̀lú Rashida Mulikani, ó jẹ́ pé mo dàbí ìwọ ni.
I swear this guy, you dey always vex me, I swear. Mama package inú ilé la wà, má ta sínú ilé, kò possible. Ah.
Jẹ́ ń padà dojú kó wá wo nǹkan tó.
Ẹ jẹ́ ká gbé yín etí sẹ́gbẹ̀ẹ́ kan, mọ́tò wo la máa gbé lọ club? That na the solution.
Kò sí ẹ̀pù kankan tá a fẹ́ ṣe. Wèrè ara ẹ̀, olórí burúkú ara ẹ̀, ó mọ̀ fún ara ẹ̀ inú ẹ̀ pé tóun ò bá gbé mọ́tò wá, a ní rí club lọ. Ṣé kò yẹ kóun ṣe kó ṣe gbogbo àwọn findings ẹ̀, kó dẹ̀ ṣe everything, kó jẹ́ kó pé assignment ẹ̀, kó pé pé èyí ni Sunday, ó máa gbé mọ́tò lọ sí club. Wèrè ara ẹ̀, mẹkáníìkì wèrè tá a gbójúlé tó jókòó ló ṣì.
Ọ̀ ṣé máa sọ̀rọ̀ mi di mọ́tò ni.
Ó yá wèrè ni, fóònù ẹ̀ ríǹgì, wèrè rè o.
Hello sir.
Ẹ lọ Adédìbú, báwo ni ẹ?
Ẹ wọ́n wá pa sir.
Wo mọ́tò yẹn tún ti bàjẹ́ o.
Ẹ níbo lẹ wà báyìí sìn?
Mo wà láwọ́ péjú.
Ok, Àwòpéjú Street.
Sáàdì tọkọtaya.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ filẹ̀ síbẹ̀, mò ń bọ̀ ní sinsinsinsin. Ó lè jẹ́ nǹkan tó ṣe ní last time ẹ nìyẹn o. Ẹ filẹ̀ máa ẹ má start ẹ mọ́ o, ẹ lock gbogbo mọ́tò. Ok, ẹ fún mi 15 minutes, máa join yín sir.
Jọ̀wọ́ bá mi wò ó, mo ń lọ síbi kan ní, jọ̀ọ́ má pẹ́ ṣùgbọ́n.
Ok sir. Yeah. Chai! Ọbẹ̀ ti sọ.
Ẹ kí ni yẹn?
Ṣé o rántí mọ́tò tí mo ṣe ní last time yẹn?
Big motor yẹn.
Yà Ọlọ́run.
Ṣé òun ṣàlà sọ fún mi pé mọ́tò ti ṣú àlàlẹ́?
Ojú ẹ ṣáà ní kò ṣe wọlé sí i.
Òun ṣàlà sọ fún mọ́tò ti ṣú àlàlẹ́. Mọ́tò ti ṣú àlàlẹ́.
Ọlọ́run á ti lọ Ọlọ́run wọn lọ bẹ́ẹ̀.
Olúbàjẹ́ ni.
Mo mọ nǹkan tó ṣe mọ́tò yẹn, mo mọ nǹkan tó ṣe mí ṣe pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ o mọ̀ Mẹ́ka iṣẹ́.
Ó ṣe gbé jáde, òun lè máa gbé lálẹ́ yìí.
Ó ṣe gbé
Good news, good news ni, but John tó yọ lọ́hùn jọ. Ṣoṣo ẹ pé mọ́tò ńlá ni, ṣo mọ̀ pé mo wà use mọ́ ká máa wọ mọ́tò kékeré and stuff, you know na sa no dey.
Mo kí ló ṣe ọ̀bọ yìí náà, wọ́n yín sọ ń ní mi lára, má ní mi lára o. Èwo ń wèrè gan ọdẹ sọ pé ṣé mọ́tò ńlá ni o láìkò máa manage, kí ló ṣẹlẹ̀ náà?
Mọ́tò kékeré owó ló ti rà.
Èmi níṣẹ́, Adédìbú níṣẹ́ bẹ́ẹ̀ kò ní, òun níṣẹ́ bó ṣe wà yìí, bó tilẹ̀ jẹ́ pé ọlọ́kadà ni ọ̀kadà máa ní, iṣẹ́ níṣẹ́ ń jẹ́, ìwọ ò níṣẹ́ kankan, wàá máa sọ pé ó lè manage. Ó dàbí ìwà yẹn ká ṣe meeting gbà yẹn, kẹ́gbẹ̀rẹ̀ fi 2,000 lé láàárọ̀ làkà fi rí ipò.
Ó mọ̀ pé ó sọ fún ẹ pé ní bàbá yìí máa ń bí mi gan. Kí ni ìtumọ̀ pé ṣé mọ́tò ńlá ni? Kí ni ìtumọ̀ pé ṣé mọ́tò ńlá ni? Ah, wọ́n wá pákéjì ara ẹ̀ náà. Ah.
Ẹ má tiẹ̀ dá lóhùn. Tó bá lọ sí club nsìn, tó bá gbọ́ taxi lọ sí club nsìn, owó wo ló fẹ́ fún taxi, ló fẹ́ fún cabman, owó wo ló fẹ́ fún?
Conspiracy, right? And conspire against.
Ṣé kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún ẹ? Kí o pàdé àbúrò mi lẹ́yìn àárọ̀ ẹ́, káàbúrò mi wá délé kó wá sọ fún mi pé mo pàdé fine boy kan, kó fi fótó ẹ̀rọ mi lórí fóònù báyìí. Ah, màá jẹ́ kó mọ̀ instantly ní pé one chance rèé, one chance burúkú ni ẹ̀. Káàbúrò mi fẹ́ gba ìṣe wedding, màá dábẹ́ ẹrù.
Ní sùúrù filẹ̀. Hello, baby. Sure, okay. Yeah, I'm fine. Mo wà. No, mo ṣe jẹ panla àti ìgbín tán ni. Thank you. Má worry, má ra tiẹ̀ fún ẹ. Ah, èmi ò fẹ́ wá sí club yẹn lálẹ́ yìí. Fẹ́ wá sí club yẹn. Nothing new tó ń ṣẹlẹ̀. Kí n wá. Okay, máa wá torí tiẹ̀. Màá fọ opportunity yẹn wẹ mọ́tò tuntun tí mo ṣe rà fún gbogbo wọn ní club yẹn. Yes, darling, thank you. You're the best too. All right, darling, love you. Maria lálẹ́. Yes, oh, filẹ̀.
Ṣé lè sí ẹ ṣáà ń gbọ́n sí gbogbo àdèpẹ̀rẹ̀ ọlọ́rẹ̀ so jí lọ ra mọ́tò lẹ́yìn kò lè sọ fún wa tó bá jẹ́ mi ní sí ẹ má ti máa attack mi gbé máa ṣe kíní àbí.
Mo ra mọ́tò, mo ra mọ́tò, mi ò ní parọ́ fún yín. Mo láti gbé pamọ́ fún yín, àmọ́ máa fi mọ́tò yẹn hàn yín. Mọ́tò tí mo rà ni mọ́tò tí wèrè fẹ́ tún ṣe tá à ń gbé lọ club. Máa dá sí àmà bójú anybody jẹ́, máa ṣe bó ṣe wù, máa gara anyhow.
Ok, mọ́tò tí Adédìbú fẹ́ tún ṣe ló ń pe obìnrin lé lórí pé ó ra mọ́tò.
I get problem, mo ní problem o.
O mọ̀ nǹkan tó máa ṣe fún wa last time mẹ́rin. O mọ̀, wọ́n máa kàn án má gbélébù ni.
Mo gbé lọ club.
Ẹ wo bí ẹ̀rọ ti sáré lọ sí lọ sí gbogbo ọdún. Mọ́tò táì tí tó ti ní ọ̀nà.
Ṣé tèmi ò fẹ́ tà
Ó ti ní kàtàbá ò gbogbo àtúwà bí ṣé kò ń ṣe mílẹ̀ kí n máa claim mọ́tò yẹn. It's not fair now.
Kò ṣe bó ṣe ránkì tó ló ṣe lówó tó.
Very soon, tọ́kùn mi bá dé láti London, you know, you guys will know.
Wo o ò léèyàn London.
Èmi ò ní uncle ní London.
Ẹbí ẹ̀ kankan sínú òyìnbó, stop ẹ̀.
Mo ní uncle ní London, mo ní aunt ní Canada. Ṣé nítorí mo fẹ́ pose?
Ah. Take fóònù mi rèé, pé wọ́n kí gbogbo wa gbọ́.
See this guy, very daft. Oh, nọ́mbà tó bẹ̀rẹ̀ pẹ̀lú plus tó gùn gan. Kí wọ́n máa ṣe arithmetic at this age.
Yọ fóònù ẹ kó wo nọ́mbà ọ̀nkú ẹ. Kí ló dé ìwà tó máa dín àkàrà fáwọn àtàjọ wà lólè ká máa jẹ àní jẹ́rú ẹ̀.
I don't get anybody for London.
Yes, irọ́ ẹ̀ pọ̀.
Ah, this guy, ah, no, no. I know say na so you be. Na so you be. Where my younger brother, they no be Germany.
Na that one vex me pass. Na that one vex me pass.
Mi mọ nǹkan tó ṣe.
Ẹ sà, nǹkan tó ṣe last time yẹn náà ló tún ṣe náà.
Again?
Mo sọ fún yín jọ yẹn, mo ní ẹ try ẹ ká ṣe kíní complete. Ẹ sọ pé ẹ̀ ń kánjú, ẹ̀ ń kánjú, ẹ̀ ń kánjú. The same fault náà ló tún give fún wa sí.
Ẹ ṣùgbọ́n ọ̀run jọ yẹn náà irọ́ ò dáa, ó sọ lóòótọ́. But mi dà pé ìyàwó mi ó ń kọjá fẹ́ lọ sí occasion. Ohun tó fà á nìyẹn. Òtò bàbá ti gbọ́ tèmi, bá ti ṣe tó yẹ kó ṣe ń gbà yẹn.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sà, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ní Sunday, ẹ kò ṣúọ̀ pé mọ́tò yìí lè kó mi gbà ilé. Ẹ mọ̀ pé lè mo wà tẹ́ fi pè mí, ṣe understand mi lè rí kọ́ yín kí n má wà ní, ṣe understand.
Mi ní lè rí gbé lọ bí iṣẹ́ lọ́la nìyẹn báyìí.
Ah, ẹ tiẹ̀ dúpẹ́, Tó bá yẹ pé ẹ mú mọ́tò yẹn, ẹ start yẹ, tó ṣe paná yẹn, ẹ wá fi force start yẹ, ó move láti bíbá sí ibẹ̀ yẹn. Ah, nǹkan tó à ń sọ ikọ́ làwọn máa sọ. Ó possible kẹ́ engine ẹni kò yẹ pé possible engine ẹ̀ máa knock.
Ẹ kí la wá fẹ́ ṣe báyìí nísìnyí?
Nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí ni pé a máa lock gbogbo mọ́tò. So tó bá dọ̀la, tó ti yé yín, tí n bá lọ sí ibi iṣẹ́, màá lọ kó irinṣẹ́ wá, màá lè wá sí díẹ̀, màá lè fi wo, so màá lè gbé kó mi bá lọ sí ọ́fíìsì.
Ó dẹ̀ máa safe ní.
Ẹ má rí, ó save, ẹ má.
Yes, sweetie. Ṣé èmi ò ní parọ́ fún ẹ? Obìnrin tèmi bá like, tí mo yẹ love ẹ, yeah, kò sí nǹkan tí mi ò lè ṣe fún. Mo lè ra mọ́tò fún. In fact, màá ra mọ́tò fún ẹ.
You buy me a car?
Yeah.
You understand? Oh, then no, nǹkan tí mo fẹ́ lè sọ kí ló
So baby, why you not drinking?
Ah, mo ti mọtí látàárọ̀. Aside that, wọn ní ace of spade níbí. Rẹ̀ ọgbọ́n ọtí báyìí wọ́n máa affect system mi. That's why every 3 months máa lọ sí abroad lọ flush system, understand? So mo fẹ́ complicate things. So how have you been? Báwo ni?
Èmi ni Adédìbú.
Adedibu.
Yeah.
Nice to meet you.
Sórí àwọn ọ̀rẹ́ mi nìyẹn. Wise man. Ìkan ilé ń bíbà, ìkan tún nìyẹn bẹ́ẹ̀.
Ah, okay.
Ó ti mẹ́rin ni wa, àwọn mẹ́rin la jọ ń gbélé. Four bedroom flat la ń gbé.
Wow.
Èmi mo nílé tá à ń gbé o. Ó ti yẹ, even èmi mo kó wọn wá sí bíbà ọ̀ tó kàn tiẹ̀ wọ́n mi kí n kàn tiẹ̀ kí n dájú kò ní, ó ti yẹ.
So náwó gan rẹ̀ o.
Mi yo, but ebi ò pa mí, you understand? But tó bá mọ̀ mi ṣá, inú ẹ̀ máa dùn gan-an. Mo mọ̀ pé olówó ń pariwo, ó ti yẹ.
Well, màá lè sọ pé mo love ẹ, but ó ní nǹkan kan tí mo ti sọ fún ó dẹ̀ ń disturb me. So the first lady of those states, first lady, ẹ̀gbọ́n mi ni olójú mi lọ.
Are you serious?
Ìyá kan náà, bàbá kan náà, àwọn méjì nìkan ni parents wa bí. Right, so the governor is my in-law.
Ah!
Like I was saying, nothing. Like I was saying, the governor is my in-law. I don't play golf all the time. Yeah. I like that to meet governor.
Why not? I will. Iṣẹ́ kan máa lọ sìn.
Oh, yes, little. As a matter of fact, àárọ̀ ọ̀la gan àti governor máa jọ wà ní. Kò ń fi mí, àná mi ò fi mí ṣeré. Tí ó bá rí mi bẹ́ẹ̀, he's not always happy. Then they also landed a contract, you get another contract. Pé kí n kọ́ estate kan, contract owó kékeré ní náà, ₦3 billion.
Excuse me.
Upgrade. Upgrade. Yes.
Sorry, sorry. Èmi ò like ẹ̀. Ṣé ní gbogbo nǹkan tá a bá ń ṣe láyé yìí, gbogbo nǹkan tá a bá ń sọ jáde lẹ́nu, ká máa bẹ̀rù Ọlọ́run, ká máa fi bẹ̀rù Ọlọ́run ṣe é, ká lè máa fi bẹ̀rù Ọlọ́run sọ.
Sórí èmi tí òun wò tó ń pè ní G-Money lọ́tún lọ́sì, mo ṣiṣẹ́ kí n tó lówó ni. Ṣó ti yé ẹ? Sórí tí mo bá fẹ́ jáde ẹ, aṣọ tí mo fẹ́ wọ̀ àti bàtà tí mo fẹ́ wọ̀, everything tí mo fẹ́ wọ̀, mi ò fẹ́ kọ̀ bí wọ́n gbà mí àbí wọ́n gbà mí. Ṣó ti yé ẹ? Bó ṣe wà tó bá jẹ́ ẹni tó ń taṣọ fún mi, ó ti ṣoríire láyé ẹ. Aṣọ tí n bá wọ̀ tó bá ba lára ẹlòmíì, ẹbù ẹ̀ ló bá yẹn. Tí èmi bá ra tèmi ní 600 million, ọ̀dọ́ kò sáṣọ tó tó bẹ́ẹ̀, mo kàn ń sọ ni o. Ó ti yí ẹ kákọ̀ sọ pé kì wọ́ọ̀tì aṣọ yẹn bó ṣe wà yẹn. Èmi ti ra aṣọ 1 million rí, aṣọ ẹyọ kan kò ní ilé bẹ́ẹ̀ gan, kò ní ilé bẹ́ẹ̀, 1 million. Ó dẹ̀ mú wá fún mi pé ọ̀tẹ́ ni mo gbà, mo rà á. Kọ́lọ̀ má mú àbíká bá láyé wa dé. Tí n bá fẹ́ lọ sí club ẹ̀, tí wọ́n bá pè mí sí aago pé club kan wà ó tó ṣẹ̀ṣẹ̀ ti o kíní kan kíní kan, máa jẹ́ kó béèrè, máa kọ́kọ́ béèrè lọ́wọ́ pé àwọn wo ló máa ń wá bẹ̀, àwọn wo ló ń tẹ̀ bẹ̀. Ó ti yí ẹ, tó bá fún mi ní updating pé governor máa ń wá bẹ̀, president máa ń wá bẹ̀, ṣó ti yí ẹ bẹ́ẹ̀? Tó bá tó wá sọ fún pé àwọn footballer kan máa ń wá bẹ̀, tó yẹ pé àwọn káwọn footballer náà lówó gan. Èmi ti lọ club rí, ọmọ Messi tó ń bá bọ̀, Messi tó ń play fún Barca, àti lọ club ìdájọ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara báyìí, ó gọ́ fìlì owó Ibi tí mo ná owó dé, ẹ̀rù bà Messi. Ó ní láti pe Drogba ni pé, ah, mo rí bọ̀bọ̀ kan tó tún ná owó, but ọmọ Áfíríkà bíi tiẹ̀ ni. Ṣoget òun kò fi mi gbàgbé bóyá lọ jàre. Mo ṣe wà yìí, club tó ń wọlé orí pé ìgbà tí mo dé ta orí táwọn èèyàn ń sàmì ee G-Money kíní kan tí n bá fẹ́ lọ wípé mo fẹ́ kúrò ní club tàwọn àyín sí tí mo fẹ́ lọ, ó ní iye tó máa dó wọn, ó kéré jù wá gba ₦450,000.
You are too much.
Manager mi àwọn kò lè má pè mí, kò ní pè mí. Báwo lè fẹ́ jẹun lémi tèmi ń gba seven rooms, ẹyọ kan péré mo fẹ́ lò ń bẹ, mẹ́fà tó kò ní sẹ́ni kankan bẹ̀, màá ní kọ́ tì pa, ó ní iye tí mò ń gbé room.
Oh my God. Honey, I love you so much. You are too much. Eh?
Mo lọ́mọṣẹ́ tó pọ̀ gan, but tó bá rí àwọn ọmọọṣẹ́ mi wà lọ́bọ̀ rẹ̀ ni wá. Yes, àjọ máa ń ṣeré, a máa ń sọ̀rọ̀. Ọ ní nọ́mbà mi pẹ̀lú bí mo ṣe wà yìí tí mo tún lówó tó, ọmọọṣẹ́ mi ní nọ́mbà mi. Lára àwọn ọmọọṣẹ́ mi ló jókòó sọ́kàn yẹn.
Wow.
Jíbọ̀ bó ṣe o ṣáà rí mọ́tò tóun náà gbé wá. Òyìnbó ní káà o, káà ti tèmi tí mo fún.
Oh, nice gan nìyẹn o.
Jíbọ̀, Jíbọ̀, jọ bá a mú nǹkan ní ẹ̀yìn boot mọ́tò bọ̀, má yẹ kó pẹ́. Tó bá ti fẹ́ lọ mu, màá sọ nǹkan tí o máa mú fún mi. Ṣó yẹ sharp.
Lẹ́yìn boot.
Ẹsẹ̀ ń dùn. Ẹsẹ̀ ń dùn bó ṣe wà yẹn, ó ní problem ẹsẹ̀. Tó bá dìde wọ̀rọ̀ ọgọ́ ló máa gbọ́.
You say?
I no hear.
Ṣórúkọ èmi yẹn ni?
Ẹ bá ti sọ fún pé I no hear, mi tí rẹ̀ dá sí lọ help ẹ ni.
Nínú 3 billion, máa fún ẹ ní 600 million.
Ah no, final. FCC final.
Siki, record me.
Alaba, I am back to treat my fans with this new dancer.
Ajere. Ẹ ṣì makanaki. Ṣé pélé ilé àgbẹ̀ lọ club lálẹ́ yìí?
Ẹ ṣì makanaki.
Wẹ́ẹ̀lẹ̀ kí irú mọ́tò ń kú mi rèé. Kú mi nírú ẹ̀ ọ̀nà bá ayé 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 ah, kí ni mo tún ṣe?
Ó ṣì èrè ni. Kí ni túmọ̀ gan? Sábà yẹn jókòó nu ni. Ẹgbẹ́ àwọn ló nínú mọ́tò yìí? Ẹgbẹ́ àwọn ló ní?
Ẹ̀gbọ́n tí a ní irú mọ́tò yìí, FCC.
Ọ̀nkú mi tó wà London.
Tó wà ní Katangua ni.
Mi mọ problem ẹ, wọ́n lè máa fún alẹ́ fọjẹ, wọ́n máa fún alẹ́ fọjẹ, iṣẹ́ tajọ́ ń ṣe.
Wo bí ọ̀rẹ́ mi ò ní sórí burúkú tí ẹ ò ti gbọ́. Sórí mọ́tò méjì ń sìn ń sọ fún wa nísìnyí pé ó máa wà pẹ̀lú wa lálẹ́ yà máa lò fún club. Ṣé a tún láǹfààní láti lò fún ọ̀la?
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí mọ́tò eléyìí, 2 days ló máa lò pẹ̀lú wa. Ó ti yé, eléyìí máa lò complete 4 days. 4 days lélẹ́yìí máa lò pẹ̀lú wa.
2 days, 4 days, wàá ṣeré, iṣẹ́ ló ṣe pàdé mi.
Àwọn ọ̀nà yẹn, ṣé wọ́n ní sọ̀rọ̀ ni?
Ó yẹ kó mọ̀ mí náà, Adédìbú ló ń sọ̀rọ̀. Nǹkan tí n bá sọ pé ṣe mọ́tò ló ṣe mọ́tò. Ṣó tí rélé mo ti parí ẹ̀ látànà. Ó ti mo kàn tẹ̀fẹ́ sísẹ̀ sọ́wọ́ kó lo 2 days pẹ̀lú aṣọ rélé. Mo ti sọ fẹ́ni tó ní ipò máa take me good 4 days máa fi parí ẹ̀. Mo sọ fún pé ẹ̀fọn páàtì ẹ̀ ó máa scarce gan gan, pé tí n bá kò ní ìsàlẹ̀ ọjà tí mi bá rí, máa lọ sí Alábà. Tí n bá kò ní Alábà, máa lọ sí Owódé Díròkò. Tí n bá wá kó mbẹ tí n bá rí, máa padà wá sí ilé lọ́dọ̀ àwọn tiwọn tiwa, lọ́dọ̀ àwọn báńsìn. Mo mọ̀ pé kò sí páàtì tí mo wá débẹ̀ ní jàǹkàrà yẹn tí mi rí ọmọ wa jáde.
Nice one. Filẹ̀ ọmọ ayé, iṣẹ́ ló ṣe wọ́n gbà nígboro.
Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ah, exactly, irú mọ́tò ń kú mi gangan lélẹ̀. Ẹ ṣe mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ẹ́? Èmi á lo eléyìí, máa lò fún 2 days tó máa wà níbí. Ẹ mọ̀ pé eléyìí ò really fit me, so tí bá ti lo eléyìí tán fún 2 days yẹn, máa lo eléyìí.
Ẹfíìsì.
Kí ni mo tún ṣe?
Ṣo fẹ́ gbọ́?
Kí ni mo tún ṣe?
Ṣo fẹ́ gbọ́? O ní wa mọ́tò kankan náà àwọn mọ́tò yìí.
Rárá.
Why?
Wáyà ni.
Yes. Wo wàá máa jókòó sínú mọ́tò ni, ò ní wa anything.
Ó ń sọ fún ẹni, ó ní òní wà rárá. Ó máa jókòó sínú mọ́tò, àwọn ará máa wà ní àwa ilé yìí. Jébọ̀ ẹ̀ oníṣòrí burúkú wà wọlé ní tiẹ̀.
Ẹ tó bá jẹ́ pé nǹkan lè fẹ́ ni, it's okay now. Máa wà ní owners corner still.
Ẹ owners corner, owners corner wo?
Owners wo? Owners kọ́. Ó máa jókòó sẹ́yìn tó máa gbé girlfriend ẹ sẹ́sẹ̀ tó ní ríbi jókòó sí. Girlfriend ẹ ni mo ń sọ, kò ní ríbi jókòó sínú mọ́tò eléyìí tó ṣóòsì pé o ò mọ̀ pa mọ́tò yẹn, ara kọ̀ fún ẹ lò ní o máa gbé girlfriend sẹ́sẹ̀.
Ẹ treat me bad, mo like.
Aláti treat ẹ bá jáde.
Ẹ treat me bad, what's all this now?
Má sọ wá dòpò nínú ilé yìí.
Kò okay o.
Kò sópin.
Wá, kí ni túmọ̀ èyí tó ṣe yẹn? Kí ni túmọ̀ èyí tó ṣe yẹn? Ah, torí pé mo dákẹ́, ṣé o pé mi mọ̀ pé wọ́n ni? Mo mọ̀ pé wọ́n ni, mi fẹ́ fa wàhálà ni. Mo dẹ̀ fi ẹ́lẹ̀, o dẹ̀ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Tó bá tún fọwọ́ bọ̀ mi lẹ́nu, máa gbà ẹ́. Kí ni ìtumọ̀ gan? Mo fẹ́ kọ́ mọ̀ yẹn gbọ́ kọ́ sí. Tó bá fọwọ́ máa gbà ẹ́ gidi gan. Èwo ló ṣì gan? Kí ni ìtumọ̀ yẹn gan? Ah,
Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ ara mọ́, ọ̀rẹ́ ara mọ́, kí ló ṣẹlẹ̀?
Ìwọ wọlé, o ṣe bí lágbájá, o wá bá èmi nulẹ̀, o wá gun ọmọ mọ́ mi lára, o gun bí ẹṣin, mo dákẹ́ mọ̀ ń wẹ̀, kò sí wàhálà. Mo rọ́ ọmọ club, mo rí, mo gbé bó ṣe wà yẹn, olóṣó ni, wọlé kò sanwó olóṣó, kò ń ṣe ìyàwó ilé mi.
Èmi ò lówó kankan. Ẹ mi fẹ́ fẹ́ anybody. Ìwọ ló gbólóṣó wálé, ọmọ ní tó bá.
Wàhálà ẹ̀, Ọlọ́run, mo búra sí wọn bí ẹ̀dá.
Wọn bí mi dà.
Àwọn bí ẹ̀dá. Èmi gbé ọmọ, ìwọ ṣe ọmọ, kò sí wàhálà, sanwó nǹkan tó ṣe. Bẹ́ẹ̀ ni Wà á farabalẹ̀, kí ló ṣe?
Èmi ò lówó kankan.
Ẹgbẹ́ ni dìde sókè ní sọ́ọ́ ló wà lọ sanwó olóṣòjọ́ ọ. Ṣé wọn kó bó ṣe ṣe fẹ́ẹ́ fi sí nìyẹn? Ó ṣe bẹ́ẹ̀ fẹ́ fi sí òun jẹgbẹ́ àbí? Èmi ò rán iṣẹ́ mi ò ní kó má mú jẹgbẹ́ bó ṣe wà yẹn. Tí tèmi ni pé wọlé kó sanwó olóṣó, ó tọ́.
Ṣèbọn dẹ̀ lèmi, èmi gọ̀ kan wọ́n pé wọ́n ní ègùn tó bá gọ̀ ló máa ń gbé sagbétọ́, ìtó bá gbọ́n owó ló ń wá. Ó ti yẹ jẹ́ kí èmi sọ kí ni kò fẹ́ mẹ́ta ẹ̀ má rò pé bí ẹ wáìsì gan àbí èmi fowó ara ti tèmi ra epo sínú mọ́tò. Ó ti yẹ àwa dé club, ẹ̀yin gbé ọmọ, èmi wá ń bọ̀ lé with 10,000 ẹ̀ tó wá expect kí n fi mọ́tò yẹn gbé ẹ̀yin wálé àbí.
Ìyá ẹ̀ fọ́rọ̀ tó sọ yẹn.
Ìyá ti tèmi.
Gbà bí mo sọ fún ẹ.
Ìyá ti tèmi.
Mo sọ fún ẹ jóná, ṣé mi mo ní kò ní problem ni? Èmi mo ní kò ní problem ni? Mo ní kóbìnrin má láìkẹ́ ni. Mi ò rán ẹsẹ̀. Bó ṣe wà yẹn, mi ò bá ẹ fà rárá. Ṣó yẹ tó bá fẹ́ jẹ́ Ọlọ́run ọba ní pé bí mo ṣe wà yìí, ṣó ní mo ṣe wà yìí, lẹ́ẹ̀tì tó ń wo yìí, mo sí wọ́n ni o. Tí bá gbá ẹ, Ọlọ́run wá sọ lásán ni, wọlé kò sanwó olóṣó.
Èmi olówó kankan tẹ́mi fẹ́ sọ.
Wájú mi wọnú ilé sanwó olóṣó.
Orí èmi mi ló ń gbá yẹn o.
Ó ń pẹ́kẹ́ mi ẹ̀ tó bọ́.
Orí èmi mi ló ń gbá yẹn o.
Ọlọ́run pẹ́kẹ́ mi ẹ̀ tó bọ́. Tí bá tiẹ̀ kọ́ bá mi jà, ẹ bá mi ẹ dìde wá dìde, bá mi jà, bá mi jà. Wọ́n ní wọ́ báwọn yẹn ṣe wà yẹn, ó ń gbọ́ gbogbo ẹ̀. Wọ́n Ọlọ́run ọ̀dẹ́dà mi, mo fi Ọlọ́run búra sí i.
Tó bá tiẹ̀ máa gbọ́ kó gbọ́.
Kọ́kọ́ bọ̀ lọ sanwó ni tí tèmi ò jù Oníkìní wá ìgbò lọ láì kó já wèrè ṣá, láì kó já wèrè.
Èmi olówó tèmi fẹ́ sọ.
Wọ́n lè kọ́ lọ sanwó ọmọ jáde. Ọba yìí lọ sanwó
Mo sọ fún ẹ sí yìí o. Mo sọ fún ẹ sí yìí.
Lọ sanwó jáde.
Sọ fún sí yìí.
Ọ̀là ìwò máa lọ sanwó
Tó bá bú mi sọ, máa bú ẹ so. Ẹ tó bá bú mi sọ, máa bú ẹ so. Kí ló ṣẹlẹ̀?
Well done.
Ẹ
Ibẹ̀ ni mo láì. Let's go there. Let's go.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ìwọ wà ló ṣerú ẹ̀ mọ́.
Ah, Efizi, mo gbọ́ pé wọ́n ṣe àwọn ọmọ ọkùnrin wọ ọ̀dọ̀ Yankechi, àwọn ọmọ tó bad, tó set gidi ní o, wey get everything. Ah, wọ́n ti promote ọ̀dọ̀ Yankechi yẹn gan o, aláti wọ̀ bẹ̀ o.
CJ, you know say be my guy, mo ní purọ́ fún ẹ. Ọ̀dọ̀ Yankechi, ọtí ló ń tàn bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kó máa kó yín jẹ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń pa ẹ̀. Àwọn pretty girls olófẹ́ kó lọ sọ́dọ̀ ìyá ọ̀dọ̀ Yankechi.
Mo gbọ́ ni o.
Èmi náà gbọ́ pé ó dà pé ọ̀bọ ṣìbọ̀ yẹn, ó dà pé wọ́n kọ́ àwọn ọmọ tó bad wá sọ́dọ̀ Yankechi Ọlọ́run.
Wàá ṣeré ojú wọ́n tún gbọ́ details mi lọ, ṣí boy lọ ló ṣí wọn wọlé.
Wo, nǹkan tẹ́mi kọ́ mọ̀ ni pé kò bá jẹ́ she boy àbí náà she girl ló kó àwọn ọmọ wa, gbogbo yẹn packaging ni. Ó fẹ́ jẹ́ ká máa wá síbẹ̀. Nǹkan tó ń try láti ṣe nìyẹn. Besides, mo ti sọ fẹ́ you guys upgrade now. Yankechi, mo fẹ́ máa lọ sọ́wọ́n places bẹ́ẹ̀ mọ́, no, I can't. I'm talking about sweet bar, nice bars, nice lounges. You know.
Don start. You don start. Na so you go dey bring am Sway bar. Ṣọmọ ọmọ yẹn tó ń ta ẹnẹsì kan ní Sway bar.
Me, I never go Sway bar before. Èmi ọmọ ìgbà tẹ́mi ti ń lọ sí Sway bar ni. Ah, ah, ìgbà tẹ́mi ti ń lọ sí Sway bar.
One bottle ní Sway bar, ọmọ yẹn tó ń ta. Go dey talk. Wọ́n dé Sway bar rí.
Àwọ̀ rẹ̀.
Wise man.
Ọmọ ìyá mi. Wọn á ṣe ìdarí. Báwo ni Adédìbú?
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Ibo ló lọ?
Fẹ́ sáré dé ọ́fíìsì ìjà.
Ah, I swear I don die for this house, I swear. Ọ́fíìsì wo ló lọ?
Àbọ̀ ṣó fọ́ọ̀nì ni mo.
Bó kí ló ń ṣe èwo ní packaging rọ? Ó ń lọ gbé nọ́ọ̀sì, ó ń lọ ta epo nílé epo, ó ló ń lọ ọ́fíìsì. Ah, kí ló dé náà? Àní kẹ́yìn má jẹ́ kí wọ́n fúnra wa lẹ́fọ̀ọ́ jẹ́nu lé ìmọ̀. We be we sabi ourselves.
Bọ́ kí ló máa ń ṣe ẹ náà? Ọ́fíìsì mi nìyẹn. Ibi tí mo ti ń ṣiṣẹ́, tí mo ti ń jẹun, ọ́fíìsì mi nìyẹn.
But ọ́fíìsì ẹ ni now, o mọ̀, òun package iṣẹ́ ni, it's good.
Ah, kí ni wàá máa sọ? Wetin you go talk?
Yeah, ó package iṣẹ́ ẹ ni now.
Kí ló ń ṣẹlẹ̀?
Mr. Office, kò sí wàhálà, dey go. N tẹ́mi kàn mọ̀ ni pé gbogbo àtàbá fẹ́ sọ̀rọ̀ nílé, èmi lè sọ̀rọ̀ torí mo níṣẹ́. Ìwọ lè sọ̀rọ̀ tó ló níṣẹ́, òun náà dẹ̀ níṣẹ́. One person wey no get job for this house, òun lẹ́nu ẹ̀ mú jù.
Irọ́, má sọ yẹn, má sọ yẹn.
Ah, lóòótọ́.
Ṣẹ́fìsì, ah, má sọ yẹn, má downgrade yẹn náà. Kò ní iṣẹ́ but ó lábúrò l'Amẹ́ríkà.
Germany làbúrò mi wà, Germany ló wà.
Ṣètúgbọ́ wèrè, oní Germany.
Ok, ẹ̀ oní Germany.
Ó tún ní jẹ́. Ah! Ẹ̀fíìsì.
Ó ga jù. Yọ pàdé mi yá mi ní 3K, mo fẹ́ fi ṣe one or two things ní ara ọ̀kadà mi, ó ti ń fún mi láwọn problems kankan.
Kí n yá ní 3,000? Àbọ̀ kí ló dé tó máa ń sọ̀rọ̀ báyìí? Èmi àti ẹjọ́ mọ̀ pé mi ò lè ya ẹ lówó mi. Ẹjọ́ tí máa ya ẹ lówó tó bá fún mi padà, kí ni mo fẹ́ ṣe?
Ah, ah. Kí ló dé? Èèyàn burúkú ni mí ni? Ah, má fún ẹ padà náà.
Ìwọ ò lè fún mi lówó ti tèmi tí má dẹ̀ lọ sọ̀rọ̀ ju pé fún mi lówó mi wá sọ́ dìjà wá nà mí, mi ò lápàjà. Ìwọ tẹ́ pé ikọ̀ bí ìjà bí ìjà nílé ayé ẹbí kò lùyàn ni. Èmi àwọn bá wọjà àbí ẹ̀fìsì mélòó lára mi.
Jọ stop ẹ jàre. Ah, ah, ẹ̀mí lo èèyàn mélòó mo bá jà? Ẹni tó bá kọjá ìyẹn ni máa gbọ̀n blow.
Àmì yìí yá ẹni tó máa nà mí lówó, mi ò lè yá ní ₦20.
Mi ń jà bẹ́ẹ̀ yẹn.
Ó pè mí kí n fún ẹ ní ₦20 ju kí n yá ẹ lọ. Ìgbọ́.
Wá.
Ṣé ti rí nísìnyí, ti rí nísìnyí, ẹni tó yẹ kó help ẹ out, òun ló tó yẹ kó gbogbo everybody ló máa yẹ sí. Mo lóògùn, mo sí well, o ti rí, look at you.
Mo dẹ̀ ní 3K yìí gan-an.
Gan. Mo bá dẹ̀ yẹ ẹ lówó yìí o, mo bá dẹ̀ yẹ 3,000 tó sọ yẹn. But ó ní boutique kan tí mo wọ̀. Ó láṣọ kan tí mo rí ń bẹ 18K lọ́ntà. 18K yẹn gangan dẹ̀ ló wà lọ́wọ́ mi, mo fẹ́ rà á. Kí ni hùn?
Efizi, Efizi, ah, ní life ìwọ bó ṣe wà yìí, o lè dára aṣọ ₦18,000 ìwọ.
Èmi ṣe tètè, èmi tí mo sì ra bàtà 36,000, ó rántí?
Yes, ní last 2 weeks tó wọ̀ lọ sí club ní abúlé
Ó dà pé o pé mo wọ́ lọ sí club. Tó bá mọ̀ pé
Wọ́n fẹ́ gbé wèrè mọ́ra kò gọ́. Ìwọ lè ra, o lè ra shirt 18,000. Ó mọ̀, ok, mi ò bẹ́ẹ̀ jiyàn, ṣùgbọ́n nǹkan tó máa bí mi inú tó lè dìjà gidi lálẹ́ tó bá wọlé bọ̀ kò yẹ sìn, make sure pé ó mú aṣọ 18K yẹn wá kí n rí tag àti receipt ẹ̀ báyìí, kí n rí, màá mọ̀ pé yes, ó ra shirt 18K.
Ẹ bẹ́ẹ̀ ni, àbí kó ní kó ṣe receipt fóun, kó receipt, so receipt yẹn máa mú wálé.
Kò máa rí tag aṣọ tí mi wọ̀. Ṣé mi jẹ́ ras boy ni? Màá fi tag lẹ̀. Màá fi tag lẹ̀.
Mo wá kárí, jẹ́ kárí pé nǹkan tó rà nìyẹn.
Why you dey like bọ̀bọ̀ máa ń ta, why tó máa fi always tackle mi?
Máa takú ẹ̀, máa takú ẹ̀ tó lè fún alẹ́ fọjẹ́nu lé.
Nítorí All the time wàá dẹ̀ máa tackle mi. Ṣé o máa pé nítorí tiẹ̀ ni mo fi gbé báàgì aṣọ tí àbúrò mi send wá láti Germany wá?
Ẹ́, ibo ló gbé sí?
Ibi tẹ́mi gbé sí.
Ibo ló gbé sí?
Tí ń gbé sí.
Máa dọ̀gbọ́n béèrè òun wá táìmù náà láti wá ló tó máa parí jáde o gbàṣọ síbi kankan.
Ṣé aṣọ ẹ kọ́ ló sọ ibi tí mo gbá?
O gbàṣọ síbi kankan ní róòṣì àbúrò Jámánì. Kí n sáré ṣe bẹ́ẹ̀ pẹ̀lú Sherry, kí n sáré gun ẹṣẹ̀ ń bẹ̀.
Ẹ lọ, ẹ wọlé lọ ṣe nà.
Ẹ kí ni ìtumọ̀ fún mi kí náà wá?
Yàrá ti tèmi.
A ní mo fẹ́ sáré gun ẹṣin.
Ẹ̀hún náà mo sọ kò sí kí n lẹ báyìí.
Kí ló ń ṣe ẹ̀ náà?
Kò sáyè orí ẹ sọ fún mi pé kí n fún ẹ kí ibi tí báwo ni ẹ tẹ lọ́gbẹ́ lómi náà, àwọn kò tẹ̀lé, kò tẹ̀lé kí mọ́tò gbẹ́ ẹ dànù tẹ̀lé ó ti kàn sáyìn mi.
Yé yé, sọ pé wẹ́rẹ̀ Má jẹ́ kí n lọ́mọ yẹn padà.
Ó gbọ́ mi létí.
Má jẹ́ kí n kàn mí orí àpẹ.
Pushy pushy, boxer boxer, pata pata. You know what it means?
Mi ò gbọ́ yẹn rí o.
It simply means you are pretty. You are beautiful.
Ẹ ló gùn tó yẹn.
Yeah. Turkish language ni. As a matter of fact, mo ṣẹ̀dé láti Istanbul some 2 nights ago. So èdè yẹn ò tí ì kúrò lẹ́nu mi. Wow. Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá o. I want you to know that. Torí èmi tí mo jókòó síbi, èmi ló ń pè ní Efizi. Mi ò ń fẹ́ sorúkọ mi gangan fọ́wọ́n èèyàn for security reasons. Nítorí èèyàn tí daddy mi jẹ́ nílùú yìí. Understand? We've been here. Àti gbọ́ nípa bí. Iṣẹ́ náà la fi wá. Nice place. Nice place. Ó kọ́ ẹ pé bí yóò need àwọn touches kan ni. If I were you, irú bíbá máa fi àwọn split unit yẹn bíi 40 síbí. Kò fi síbí kó máa tutù all the time, ó máa nice gan.
Ok, so ibi tẹ́ tí ń bọ̀ yẹn tó tutù yẹn, ó sì wà lára yìí, kò tí ì kúrò, ẹ fẹ́ kí ìgbà yìí náà máa.
Yeah, naturally, man like nǹkan tutù. You understand? Aside that, mo like láti sweat rárá. I don't like it. Anyway, like I said, my name is Efizi. Inú wa dùn láti wá síbí. We've heard so much about this place. Inú wa dùn. Ṣoré mi tí orí yìí. Kò sẹ́ni tó bá mi pàdé nílé ayé tí ò ṣoríire. Ó ń gbọ́ mi. As a matter of fact, boy kan bá mi pàdé under 10 minutes. Ó bẹ̀rẹ̀ sí máa gbé VGC lájà. Èmi mo ra lé yẹn fún. You understand what I mean? So bí ṣe wà yìí, èmi nìkan ní olówó tó máa ń ra nǹkan lọ́wọ́ ara ẹ̀. Màá ra lé, màá tún ra lọ́wọ́ ara mi. Màá ra mọ́tò, màá tún ra lọ́wọ́ ara mi. Everything tí bá rà, máa ra lọ́wọ́ ara mi ni. Kò dẹ́n ṣe ọjọ́ mi, I'm blessed. You know what I'm saying? So, Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé o ò ní regret pé o mọ̀ wá. Láíláí, o ò lè ever regret pé o mọ̀ wá. I'm not the only one here. Èmi àtọ̀rẹ́ mi làjọ wá. But for now, jẹ́ kí n má sọ̀rọ̀. Jẹ́ kí ọ̀rẹ́ mi introduce ara ẹ̀. Ọ̀rẹ́.
Actually, orúkọ tèmi ni Wise Man. Ìdí tẹ́lẹ̀ fi ń pè mí Wise Man ọdún pé nítorí pé mi ò kì í fẹ́ ṣe kíni, mi kì í fẹ́ bá ọmọ Nàìjíríà ń dòwò pọ̀ rárá. Anything black, kò ń ṣe Nàìjíríà, anything black mi ò fẹ́. Èmi tí ẹ̀ ń wo yìí, tí n bá máa bá ẹ ṣe business, màá rí pé ìsáyédà kò wá láti China, Italy, Australia, as in àwọn tí London gan máa ń bẹ̀ mí ṣe business mi like àwọn London rárá, America. Oh, get kan tí mò ń tà láti sọ, ṣó ti yọ ẹ? As in àwọn tó lówó lọ́wọ́, àwọn tó ń build cars, tó ń ṣe mọ́tò, àwọn tó ń package nǹkan làwọn ń bá ṣiṣẹ́. As in tó bá fẹ́ package nǹkan pé ok, kìíní yìí o fẹ́ kó wà successful, èmi ló máa pè. Ok, mo fẹ́ sọ story kan fún ẹ, ìwọ lè má mọ story yẹn. Nígbà tí Arnold pè mí, Arnold ìyẹn Commando.
Schwarzenegger.
Yes. Nígbà tí Arnold pè mí sórí aago, mo kọ́ wò pé àtàlélẹ́, ó ní Arnold ló sọ̀rọ̀. Mo ní, "Ah, wow, kí ló fẹ́, kí ni fẹ́ kí n ṣe fún ẹ?" Arnold wá sọ fún mi pé òun fẹ́ kí n bóun ṣe kí ni, kí n bóun coordinate movie kan tí òun fẹ́ yà. Mo ní, "Okay, fine, tí o bá fẹ́ kí n bá ẹ coordinate movie yìí gangan fúnra ẹ̀, á jẹ́ pé èmi ni máa ṣe gbogbo nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ ní movie yẹn, tí ẹni pé kò kàn dúró as producer àríwá o." Fine. Nígbà tí mo máa sọ fún mo ní, mo máa bẹ̀rẹ̀ sí ní sọ àwọn cast tá a máa lò tó máa jẹ́ kí fíìmù yẹn ṣe kí ni, kó ní weight, tó máa fi jẹ́ tẹ́lẹ̀ àwọn èèyàn wò ní oríṣiríṣi ìlú. Mo ní a máa lo Jackie Chan, mo ní a máa lo Jet Li, yes, mo ní a máa lo Dharmendra, yes. Mo wá jẹ́ kó mọ̀ pé ó yẹ ká lo Bruce Lee, àmọ́ torí pé Bruce Lee ti kú, mo wá sọ pé kárátà ẹ̀ gangan, àwa lọ gbé fún bọ̀bọ̀ kan tó wà ní China tó ń act bí Bruce Lee.
Kim Kim Kun.
Kim Kim Kun, ó ní sórí burúkú, ọ̀rẹ́ mi.
Thanks, thanks.
Kim Kim Kun.
Ọ̀bọ yìí ní memory, bá ń rántí nǹkan. Kim Kim Kun la lò fún kárátà ẹ̀.
Èmi ò mọ àwọn ìmọ̀ àwọn.
I is a very good actor, ó act dànù.
Ètí ìmọ̀ mi tí gbọ́ pa wọn rí.
As in tó bá sọ pé yàn act, ẹ máa gbọ́ Kim Kim Kun bá ẹ máa feel acting. Yes. Wọ́n tún wá jókòó, mo tún wá rò pé kò ní wá dáa kí n wá ṣe nǹkan tó tó yẹn, guys, ká package movie tó ní weight tó tó yẹn, ká máa lọ ọmọ Nàìjíríà kankan sí irú movie yẹn. Mo wá jókòó, ìgbà tó jẹ́ pé crime story ni, mo kàn wo ni, mo wo lọ, mo wo bọ̀, mo kàn pick nǹkan nínú àwọn ọmọ actress Nàìjíríà yẹn ni, Ayọ̀ Adésànyà, wàá mọ̀ náà. Yes, when it come to acting, ní pé a fẹ́ act nípa crime, ọmọ wa òun kò pé wà bẹ́ẹ̀, òun number one. Mo wá fà á, mo fà á dìde láàrin wọn, mo gbà láago, mo ní, "Ace Ayọ̀ Adésànyà, this is because." Mo sọ fún wise man rí, ó kọ́ òun pé àtà ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo wá fún ní àwọn ọ̀rọ̀ oríṣiríṣi, mo jẹ́ kó mọ̀ pé mo fẹ́ pè sí movie kan tó yẹ pé gbogbo àgbáńlá ayé ló máa wò. Ó máa act pẹ̀lú Jackie Chan, ó máa act pẹ̀lú Jet Li, ó máa act pẹ̀lú. Ìgbà tó gbọ́ kí n kún kó pé ah, ó bèèrè lọ́mi pé ṣé mò ń ṣeré. Mo jẹ́ kó mọ̀ pé mi ń ṣeré, kó fún mi lákàá nọ́mbà ẹ̀. Ṣé nígbà tí owó yẹn máa kọ́ dún sákàá tó dákú ni hospital ló land sí. What are you talking? Owó tá à ń sọ yìí, 30 years, ó sì ń ná owó yẹn. Ó lè sọ pé òun ò ṣe movie mọ́ láyé òun, stamp ni. But ká má sọ̀rọ̀ jù, kó má bẹ̀rẹ̀ pé mo ti ń sọ̀rọ̀ jù. Ó ti yé ọ̀rẹ́ mi, but mi ì fẹ́ kó mọ̀ mí jù báyìí lọ.
Ẹ bọ́ ti sí ẹ ṣe ọ̀rẹ́ mi, kò dáa ká máa purọ́, you understand? Nítorí ẹni tó bá purọ́, ó máa jalè, ó ti ṣọ́ọ̀jù pé ó máa jalè, understand? Ṣó ń gbọ́? Ìgbà tí ọ̀rẹ́ mi cast Arnold Schwarzenegger fún iṣẹ́ yẹn, ìyẹn Commando, I objected. Mo ní mo ò fẹ́ nítorí ó ṣẹ̀ mí.
Akílódé?
Ó jẹ mí ní owó, kò dẹ̀ fẹ́ sanwó mi fún mi. Ọ̀rẹ́ mi ló wá padà sanwó tí Arnold ń jẹ mí fún mi.
Oh my God, mi ìfẹ́ kó sọ̀rọ̀ yẹn, kó má dà nípa àǹbá náà jẹ́. Ó ti yé mi, ìfẹ́ kó sọ. Please, please, leave it. Fi Arnold lẹ̀ jọ.
Òkè àwọn náà wá sanwó yẹn.
No, a ti settle. Ló ti wá bẹ̀ mí, ó wá bẹ̀ mí. As a matter of fact, ó gbé mi lọ sí club kan ní Hollywood. Àjọ wà ní akọ̀jókòó stars oríṣiríṣi mọ̀. That's how I roll, you get it? Rick Ross gan ló entertain lọ́jọ́ yẹn, but it's okay, it's okay.
Ọmọ Messi.
Messi.
Messi tó ń gbá bọ̀ fún Barca.
O tó máa ń play football. Àbí tí mi tí meet àwọn mi mọ̀ wọn. Mo kàn mọ̀ kàn ń play ball ni.
Ọmọ ọ̀rẹ́ mi ni.
Oh, please.
As in ọmọ.
Sorry, excuse me, please. Sorry, wise man. Ó ní àwọn kọ̀ọ̀kan tí kò yẹ kó máa sọ for security reasons. Máa sọ fún ẹ. Ah ah. O tún ti jẹ́ kí ọmọ pé mo mọ Messi.
A kò ní láti jẹ́ kó mọ̀ náà.
Ẹ sori Messi tó ń sọ yẹn. First time tí Messi máa wọ Spain, Láti Argentina, Mallorca ló dé sí. Sórí létí Messi gbé, èmi ni mo rà fún. Mo fún nílé yẹn torí pé mo rí pé ó ní talent, àti ibẹ̀ ló ti move lọ sí Barcelona tó fi ń play fún Barca dé ni. Understand? But kò ń ṣe big deal, kò ń ṣe big deal. Orí èmi máa ń love láti help àwọn less privileged. But you understand? Tí ẹni kò ó fi dùn mí pé ọ̀rẹ́ mi mú rọ̀rọ̀ báyìí wá. You understand? So I don't really like.
Ah, ó rí báwọn èèyàn ńlá la gbà.
Èèyàn ńlá ni o.
Ẹ̀fíìsì kúrò ní Mallorca torí pé ó ralé fún Messi. Ìgbà tí Messi máa pe Drogba pé ah, òun orí ọmọ Nàìjíríà kan tó lówó gan tó ralé fóun, Drogba wa rẹ́rìn-ín. Drogba wa sọ fún pé àá iṣẹ́ FC lè pé kò sí ẹni tí ò lè ṣoore fún. Nígbà tí FC dé Côte d'Ivoire, gbogbo ilé tí bọ̀bọ̀ Drogba tó kọ́ sí Côte d'Ivoire, FC ló bá kọ́ torí pé ó jẹ́ fans ẹ̀.
Ọ̀rẹ́ mi is enough. Ah, kò ń ṣe gbogbo nǹkan ló máa sọ ní public place náà, o ṣáà mọ̀. Tí mo bá stop ẹ̀ sìn, o máa jẹ́ kó mọ̀ pé Eto'o, pé mo ti ṣoore fún Eto'o, ẹ́ pé mo ralé fún Eto'o, pé ìgbà tí Aṣíwájú Bọ́lá Tinubu tó kọ́kọ́ dé sí London, ìyá ọ̀dọ̀ mi ló gbé wọn àti James Ibori àtàwọn gómìnà bíi méje. I don't like it. Ah ah, bí wọ́n bá sọ sí wa ni pé daddy mi ní oil well, o fẹ́ kí everybody mọ everything pa mi ni. Security reasons, security reasons jọ. Ah, má sọ fún, má ever, mo mọ nǹkan tó fẹ́ sọ, má ever sọ pé mo ń sponsor gómìnà mẹ́rin kan fún election tó ń bọ̀ yìí, please, please.
Má bínú, mi ní sọ wọn. Ẹ̀hẹ́n, ìyá Nkechi, as in nǹkan tá à ń jà láti sọ nísìnyí, ó yá ká wá padà sí nǹkan tá a bá wa gangan. A need àwọn ọmọ, as in àwọn ọmọ tó ń fẹ́ báyé ṣoríire, tó jẹ́ pé tó bá jáde lásán, tó wọ́n máa padà dé, wọ́n máa sọ fún yín pé ya àwọn mẹ́ja ńlá, big fish, àwọn ọmọ gidi, àwọn ọmọ tó ń ṣeré la need.
Ẹ jẹ́ lé ikú ẹni ẹ̀ bá orí. Tútù lẹ́fẹ̀ẹ́ ni àbí gbígbẹ? Ṣé níbi tí ẹwà iná pè ní ikú máa ya nà àwọn ọmọ yapa yáàsì, wọ́n ya sí ni wọ́n yà jọra. Ṣé náà ọmọ tèmi, ẹṣin ni máa ń pè wọ́n, àwọn ẹṣin burúkú, because wọ́n bọ́ ṣe dúró, àwọn clappers lè fẹ́ bábà lè fi fẹ́ wọn. Wọ́n máa jóbà, wọ́n máa pàtẹ́wọ́ ni wọ́n máa speaking. So àwọn ọmọ tèmi níbi ni àwọn ọmọ yẹn wọ́n beautiful. You see skin, àwọn ẹja oily skin, tẹ bá rí skin wọn bó ṣe máa glow. Àwọn ọmọ ti pọ̀ jù lọ́wọ́ mi, ẹ̀mí àwọn ọmọ yẹn dẹ̀ yí bàjẹ́. Ẹ̀yin náà ṣàlẹ̀ ẹ̀yin kékeré làwọn eléyìí o. Mo tún wá ní àwọn ẹṣin burúkú, àwọn yẹn ẹ̀mí wọn yí burúkú ni. 20 rounds, they still going, they are still going. Olómi ló máa rẹ̀ lórúkọ wọn, wọn ò rọ́yàn, wọn ò rọ́yàn rárá. So tó bá jẹ́ àwọn yẹn lẹ fẹ́ ni, kò sí problem, màá fún yín bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni grade ni. Bó ṣe three some, four some, àwọn èèyàn kan ṣe seven some, kò sí tó kan àwọn ọmọlọmọ wọn ń ṣe lọ ní àwọn ọmọ yẹn, wọn ò rí nǹkan, wọn ò rí nǹkan, kò sí nǹkan tó fi ń ṣèyàn, kò sí nǹkan tó fi ń ṣe. Ẹlẹ́mìí ni wọ́n gidi, ẹ̀mí wọ́n yí bàjẹ́. So bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni màá fún yín, but èmi ni wípé kúkú ṣì ní tẹ́ bá ti kólẹ̀.
Listen, mo fẹ́ bẹ̀rẹ̀ question kan. Ìjọ mọ̀ pé owó máa ń rùn, owó ní ọ̀dọ̀ tiẹ̀. Owó máa ń rùn. Sorry. Now let me explain to you. Sorry, ọ̀dọ̀ dollars ó yàtọ̀ sí ti pounds. Ọ̀dọ̀ pounds ó yàtọ̀ sí ti euro. Ọ̀dọ̀ euro ó yàtọ̀ sí kí lórúkọ owó tó ń ná lu yege náà?
Náírà.
Náírà, náírà. I'm sorry, I'm not used to it. Mo fi bẹ́ẹ̀ náà ni. You understand? Ó yàtọ̀. Get máa embarrass ẹ pẹ̀lú owó. Wàá mú ẹ pé owó owó ló meet lẹ́ni, but mo ń fẹ́ gbéraga, mo ń sọ̀rọ̀ jù.
Ó mà dá kí ọmọ máa nice o. Èmi kàn dé máa ṣe tèmi ni, èmi náà dẹ̀ wọ́n kó máa dẹ̀ máa san mí jọ́kọ̀ o. Ẹ ṣe gan, ẹ ṣe, ẹ ṣe.
Yankechi. Ìwọ gba wàá rówó, wàá máa avoid wàá bí tá máa náwó dé, wàá máa sá fún wa pò fún wa.
Mi ò lè sá fún yín, mi ò ní sá fún yín. Èmi náà láì kówó gan ẹ rí, mi ò ní sá rárá. Màá mì tí yá fún, màá mì tí nìyẹn á wá háfù, èmi àwọn afẹ́ máa pàdé ni kò àgùnjọ́ bò lè sá. Ẹ jẹ́ ká fún yín ní ọtí on the house, being first timers, ẹ mọ̀.
Irọ́, àwa la máa béèrè lọ́wọ́ tí ilẹ̀ fẹ́ mú, ẹ̀yin kọ́ lẹ máa béèrè lọ́wọ́.
Kakọ tí ẹ bí iṣẹ́ wọ̀ pé business deal ni the only thing ṣeré mi o.
Ẹ òótọ́ ọ̀rọ̀ ló sọ.
Èmi like business.
Yes, ìwọ kọ́kọ́ ra ọtí fáwa.
Kò sí problem.
Ó mọ̀ tí mò ń jà láti sọ.
Ṣẹ̀ṣẹ̀ rí èmi
Kó wúrà fún wa ná, kó wúrà fún wa ná. 10 years to this time, mo sọ fún ẹ, mo dẹ̀ fọwọ́ ìsọ̀yà, mo fi ń sọ ibi báyìí, Ọlọ́run ọba gbọ́, 10 years sí nǹkan tẹ́ ẹ ra ṣe lénìí, ẹ máa jẹ́ tẹ́ máa fi kú ni. Don't talk, please.
Kékeré ni, kékeré ni, kí ló wà bẹ́ẹ̀ ní tí wọ́n pẹ́ ìmáa náwó fẹ́mi àyín máa sán gidi.
Wise man, kò bá ní mo ń ṣàṣejù, ṣó ń gbọ́ mi? Mo ti like woman yìí. Ó ní hospitality. Ó dẹ̀ mọ̀ nǹkan tí máa ṣe fún ọ̀tọ̀ ní hospitality. Ṣorí nǹkan tí mo ṣe fún Messi, nǹkan tí mo ṣe fún Drogba, Eto'o, Jay-Jay Okocha, tí woman yìí wá jù bẹ́ẹ̀ lọ, but òun ò mọ̀ mi.
Ladies, kí lẹ fẹ́ gangan tẹ fẹ́ jẹ? Anything. Anything.
Easy, easy, baby, easy.
Ah, ọ̀rẹ́. Báwo ni side tó wà yẹn?
Ah. Oh, ọ̀rẹ́ mi gan wà láction.
Ah, eléyìí ti dùn mẹ́. Mẹ́ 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 ma bá ẹ sọ̀rọ̀ later.
Wàá ṣeré gbayì gbayì.
Ayé kan ní ojú bẹ́ẹ̀ náà láì para torí ó dá kí ọmọ tó bá ṣiṣẹ́ gidi ó yẹ kó lásìkò ìgbádùn tí ẹ ṣùgbọ́n ṣọpẹ́ tiẹ̀ nítorí pé àlùbáríkà wọṣẹ́ àti àìmọye olóṣó tí àlùbáríkà wọṣẹ́ wọn bẹ́ẹ̀ ni wọ́n ti ẹ̀ lálùbáríkà. Outing tí ó jáde lọ́tẹ̀ yìí, big fish ló jẹ́, ẹja ńlá. Bẹ́ẹ̀ fún mi ní àdírẹ́sì ilé rẹ̀ first thing tomorrow morning or ọ̀túnla. Tó bá rí ní ọ̀la, á jẹ́ pé tó gbé mo busy pẹ̀lú àwọn meeting kankan ní ọ̀túnla, ó máa rí kọ́kọ́rọ́ mẹ́sà.
Ó dà, kò sí problem. Ó ṣe gan ni, mo really appreciate ẹ. But ẹ̀bẹ̀ kan wà ní mo fẹ́ bẹ̀. Kó tó di pé Venza dé, nǹkan kan ṣáà ni màmá jẹ. Jọ, bó tiẹ̀ jẹ́ change díẹ̀, kàn ra fún mi fún iṣẹ́ tí mo ṣe kí n lè máa mú yẹn lọ sílé.
Bó ṣe rí mo understand yẹ tọ́ ló sọ.
Oh, baby, rán mi létí orúkọ yẹn náà.
Nicki Minaj ni.
Oh, Nicki Minaj. Ẹ máa pè é ní Nicki sexy.
Thank you.
You know why? You know why? Oh sweet. Oh sweet gan. Ó rán mi létí èèyàn kan. Right. Girl kan tí mo meet ní Helsinki ní Finland. Sweet girl, sweet girl. Ó dàbí wọ́n báyìí náà. But you are sweeter.
Lóòótọ́. Thank you.
Sórí hotel tá a wà yìí. Hotel yìí. Ìgbà tí ẹni ẹ máa ralẹ̀ tó fi kó hotel yìí, mi ni mo yá lówó. Yeah, mi ni mo yá lówó. So, based on that, yàrá tí mo wà yìí, next 10 years, kí n má wà, wọn ò ní fẹ́ anybody ní yàrá, kò sẹ́ni tó lè lodge síbi except me. You understand? That's to show you the kind of person I am. I'm nice, very, very nice, you get? Mo dẹ̀ máa like láti ṣoore. Understand? Now, what am I saying? Mo promise my friend 500,000, right?
Yes.
Sori 500,000 tí mo fẹ́ fún yẹn, wọ́n tẹ̀ ju 500,000 lọ. Because you are sweet, you are sexy. Mo dẹ̀ gbádùn ẹ̀, mo dẹ̀ purọ́. You understand what I mean? So, what am I gonna do? Nǹkan tí màá ṣe ni pé màá fi 200,000 kún owó yẹn.
Thank you, darling.
Má kí mi. Mo ń like téèyàn bá kí mi, tí bá fún yàn kan, tí bá ṣoore fún yàn tó bá kí mi, ó máa dàbí pé mo wà ungrateful. Mo má kí mi, you get?
Orí kankan ti mú ọ̀rẹ́ mi sí mi, tí yàn bá di good news mú dání lọlé, ó dájú kí yàn mú táṣẹ́rẹ́ dání lọlé lọ. Ṣé good news yẹn tó bá délé, tó gbé dé fáwọn tiẹ̀, wọ́n ti yẹ wá àti wọ́n á gbàgbé pé mo lówó délé. Forget. Ṣé ẹni tí fún fún ní vẹ́sà yóò máa bá ẹ mú owó epo bí owó tó lè fi epo bí oṣù 7 dání. Ṣó ti yẹ? So owó epo oṣù 7 yẹn, at least tó bá ń re epo bí full tank bí 10K oṣù 7, calculate ẹ̀ bẹ́ẹ̀. So gbogbo ẹ̀ náà máa send ẹ̀ máa rí package yẹn.
Wá, ọlọ́gbẹ̀ni, o ti fẹ́ tẹ́ o. O ti fẹ́ tẹ́ nicely. Ṣó mọ̀ wípé mo rán bẹ́ẹ̀, mo ń bẹ́ sọ bí ọmọlúàbí látẹ̀kan. O kò ráhùn òun ráhùn. Sórí gbogbo sórí òṣì tó ń kà sílẹ̀, o fẹ́ ra Venza fún mi. Kò jẹ́ mí o. Kò jẹ́ mí rárá àti rárá, ṣó ti yí ẹ? O fẹ́ ra Venza fún mi. Fún kí ni jọ, kí ni mo ṣe fún ẹ? Ṣé gbà tó débẹ̀ ṣó bá nọ́mbẹ̀ ni? Àbí mo ta gold ńbẹ̀ ni? Àbójú òkè tó ojú bó ṣe gòkè tó sọ̀kalẹ̀ ẹ lọ ni? Ṣé wèrè ló pè mí ni? Ọ̀dẹ̀ ló pè mí ni? Ìgbà tí ò ṣe pé mo tọ́ mọ́ ẹ family mọ́mí ẹ̀,
Ó wá fẹ́ ra Venza fún mi lórí nǹkan tá a jọ ra ṣe. Ọ̀dẹ̀, ó fẹ́ gbé mi mọ́ra àbí ó fẹ́ tì mí síwájú? Jọ, torí Ọlọ́run, ọlọ́gbẹ́ni, fún mi lówó mi, mi ò ní ìdí Venza, owó mi ni mo fẹ́.
So mo tí wọ́n sọ pé màá fún ẹ ní 700,000, but there is a condition. Condition yẹn ni pé èmi àti ẹ a jọ máa wà ní hòtẹ́ẹ̀lì all through today, a jọ máa wà ní. So tó bá ń lọ sìn, wà get alert for 700,000. As a matter of fact, kó tó data, wà rí ₦700,000 alert lórí fóònù ẹ, but kò ń ṣòwò tí mo fẹ́ fún ẹ nìyẹn. Tó bá padà wá nírọ̀lẹ́, mo tún wá ní surprise package fún ẹ because I love you so much and I care. Okay.
Mo gbẹnu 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 ẹ̀yẹn sọ̀hún. Ah ah, jọ, nítorí Ọlọ́run, kí ló fi mí pè nà ẹ́? Ṣé mo jọ ìnàsè lójú ẹ ni àbí mo jọ nanamu? Ṣé mo kọlà ni? Ah ah, bí mo ṣe tó yìí. Jọ, ìgbà wo ló rò pé mo ti wọ ìta iná, àbí ìgbà wo ló rò pé mo ti wà nígboro kó tẹ̀ tó di pé mo gbéṣẹ́ rárá? Mo ti wà níta yìí nígbà tí mo wà ní 14 years. Ìwọ wá ń sọ fẹ́mi wípé kémi máa lọ máa rà láti kíní kan kíní kan. Jọ, ìwọ fẹ́ kò hàn mí níbo? Ìwọ àti ta ni? Wo bí báyìí, ṣorí tálá láti dé yẹn, kí ni make-up wo mo tiẹ̀ ń ṣe gan kò ní ìdí. Ṣorí tálá láti yẹn, aláti yẹn á dún máa bí ń báyìí torí pé kí ni, mi ò lọ sí anywhere ẹ àti extra tó ló máa padà fún mi yẹn. Ṣé gbogbo surprise yẹn àjọ máa ṣe fúnra wa, nítorí mi ò tiẹ̀ níbi kankan tí mo lọ, torí kò ní nǹkan tí mo fẹ́ lọ ṣe nílé. Jẹ́ kúkú gbé gbogbo ẹ̀ sílẹ̀ báyìí. Ṣó ti gbọ́? Kò síbi tí mò ń lọ, àjọ máa wà ń bí by all through ni.
Kí ló ṣe báyìí? Kí ló ṣe báyìí? Kí ló ṣe báyìí tó mọ̀ rí? Room tàwa náà mo ti sọ 18 days. Yes.
O fẹ́ bọ̀gùn bíbá yìí.
Kò ní mí nì. Èyí nìkan mo fẹ́ lọ, mo ti sanwó 18 days. O kò ṣe bí ẹni tó mọ̀ rí. Mo lè sọ fún reception pé o lè wá sí bí anytime, any day. Bí 18 days ẹ̀ wọ́n máa bí. So at the end of the day, o fẹ́ padà mọ̀ rí náà. Jọ sọ fún mi, ṣé mi mọ̀ nǹkan tí mò ń ṣe ni?
Ẹ bá wo lórí burúkú yìí, bàbá lọ ló fò ní bọ̀bọ̀ ìṣá. Ìwọ sanwó 18 days sí bíbá, ò fowó ra Venza kọ́mọ́ ₦20,000 ó ní lápò. Mo tiẹ̀ ti wá rí i pé o ti wá ja wèrè gan. Ó mọ nǹkan, tó o bá fẹ́ wàhálà ní hòtẹ́ẹ̀lì, tó o bá fẹ́ orí burúkú lẹ́nu, fún mi ní ọgbọ́n mi, fún mi lọ́wọ́ mi kíákíákíá.
You know something there, you get only right láti bínú, and the truth is, mi ò like, mo like ẹ, mo lè purọ́, but ṣùgbọ́n pé ó wà so stupid. Yes, you are sick. Ó mọ̀ pé o sick ni nítorí common 700,000 kí n bá wọ aṣẹ́wó jókòó sí hotel all through the day, tí mo ní meeting pẹ̀lú commissioner bíi mẹ́ta, tí a ní lunch láti discuss business meeting, màá bá ordinary aṣẹ́wó bí wọ́n jókòó because of ordinary 700,000. Mo ṣe máa purọ́, mo fẹ́ purọ́ fún 700,000? What 700,000? Tí o tó nǹkan bá fún èèyàn kọ́ fi jẹun. Why you sounding like this? O embarrass me.
Tí ẹ jóná, èmi ló pè láṣẹ́wó? Ah, hey, wo bí báyìí, sórí aṣẹ́wó yẹn, sórí aṣẹ́wó tó pè mí yẹn, máa fi hàn ẹ́ lẹ́yìn. Owó tèmi mo máa gbà kí tó kúrò níbà yìí o. Ṣó ti gbọ́?
In case tí o bá gbọ́ dáadáa, mo pè ní aṣẹ́wó tẹ́lẹ̀, mo tún wá ń sọ pé aṣẹ́wó dẹ́tí, aṣẹ́wó ní, aṣẹ́wó ní ẹ́, aṣẹ́wó ní ẹ́, but kò jẹ́ pé torí pé o jẹ́ aṣẹ́wó kí wọ́n máa ṣe anyhow.
Ṣé ń sìn tó bá tún dán wò, tí o bá tún gbìyànjú láti gbá mi níkùn, wọn náwó kò sẹ́ni tó dánrú ẹ̀wò tó wù jẹ. Ó gbá mi níkùn.
Ní bàálù.
Òun gbá ẹ̀mí níkùn.
Bàálù tó bẹ̀rẹ̀.
Tó bá dán wò wá rí òní ṣe.
Fún mi lọ́wọ́ mi tán. Ó ṣí eré ni.
Wo bí, má jẹ́ kí inú bí mi. Tí o bá jẹ́ kí inú bí mi ní time tí mo wà yìí, wàá regret pé pàdé mi.
Wọ́n bàbá yìí máa jẹ́jẹ́ ń bíbá lẹ́yìn. Ṣó ti yẹ? Máa dọ̀tí ẹ, máa jẹ́wọ́ iṣẹ́ tí mò ń ṣe fún ẹ tó o bá tètè gbọ́ lórí síta fún mi sí.
Má jẹ́ kí n bínú, ojú lè máa tiẹ̀ nítorí o máa rí ₦700,000 láti tí mo sọ fún ẹ yẹn, but èyí tó máa dùn mí tí máa fi bínú sí ẹ pé tó bá padà wá dúpẹ́ lọ́ọ̀ mi, má padà wá dúpẹ́ lọ́ọ̀ mi. Ṣé o gbọ́ mi? Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Wo bí báyìí, má máa gbọ́ wá pàjá lọ́bọ̀ fẹ́ mi. Ṣé mo jọ àfin lójú ẹ ni? Àbí tó pé mo ti pupa, mi ò ṣòyìnbó, ó fọ́ nìkan ṣá. Ẹ gbà mí. Wo owó mi kó fún mi bíbá yìí, àjẹ́ bẹ́ẹ̀ ara yẹ̀yẹ́ ara wa.
No, listen, oyin insist pé o máa wá bí, then lunch meeting tí mo ní pẹ̀lú commissioner mẹ́ta, màá wá jókòó tí ìwọ aṣẹ́wó lóòótọ́, mo ò ní lọ fún meeting mi.
Máa pariwo síta.
Máa ṣòwòrè fún ẹ̀sìn dúró bọ̀bọ̀.
Ní kíni?
Olùjáwé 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 olùjáwé.
You must be joking my friend out of
Ìwọ aṣẹ́wó bí ọtí yẹn
Back to last back, oh, the designer get.
Olórí burúkú wo, ẹlẹ́dàá mi ló máa dà fún ẹ. Ọlọ́run ló máa dà fún ẹ, ẹlẹ́dàá mi ló máa dà fún ẹ. Omi ara mi ẹ̀jẹ̀ rẹ̀ máa bí ẹ, oníṣìkà.
Get out! Imagine! Èmi máa àwọn kọmíṣánná máa dúró dè mí.
Wọ́n bó ṣe lù mí jìbìtì ara yìí, Ọlọ́run á lù ẹ́ jìbìtì ẹ̀mí ni. Olórí burúkú, omi ara ẹ̀jẹ̀ ara mi á bí ẹ́ ni. Olóṣì, bá mi gbọ́wọ́ mi, olè, olè.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Ọ̀rẹ́, tó bá mọ nǹkan tó lórí burúkú yìí ṣe fún mi, ó tún wá sọ fún mi pé kémi máa ní sùúrù pé màá rà láti látàárọ̀. Olórí burúkú, kò ní dá fún ẹ, wọ́n fún mi lówó kọ̀ọ̀kan.
Can you imagine? The same thing ló ṣẹlẹ̀ sí mi náà ni. Ó lè bí nítorí olófò tí mo wà pẹ̀lú látàrí. Story ló fún mi nígbà tó ṣe tán. Kò lọ sí táì tí olórí burúkú ò ṣe tán. Ló yí mi báyìí, ló yí mi báyìí.
Ó dàbí pé àwọn guys wọ́n nítorí tiwa báyìí wọ́n lọ jẹ training ni. Tó bá rí bí wèrè yìí náà ṣe gbomi, gbogbo abẹ́ mi báyìí ló ń gbóná. Bó ṣe wà yìí, mi mọ bí mo ṣe fẹ́ ṣe, torí ẹ̀ mo tiẹ̀ gbọ́dọ̀ gbowó tèmi ni. Bá mi gbowó mi o, ó lè.
Màá ní kí olóyè aṣọ kan mo rọ̀ wá fún mítì.
Òṣòfì. Òṣòfì. Àwọn ẹlẹ́nu mọ́sà àwa ní gbajúmọ̀. Òṣòfì. Àwọn ẹlẹ́nu mọ́ínmọ́ín. Òṣòfì. Ẹnu ẹnu.
Na wetin happen? Na make I talk now. Na wetin happen?
Ẹ wo, Mama Nkechi, ìyà jẹ wá níbi tá a lọ o. Ah, ìyà jẹ wá gidi ni. Ṣe rí àwọn people yẹn, bó ṣe ṣe wá kò tiẹ̀ bójú mu rárá ni. Pẹ̀lú gbogbo bó ṣe gbogbo játijàti, àwọn people yẹn jẹ́ máa machine wọn o. Pẹ̀lú ẹ̀ náà kò bá sí ṣìbàìdè, ìyà ló tún bá dé.
Eh, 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 eh. You mean say those guys, they don't give you na money?
Ẹ wo, wọn ò fún wa ní ṣìngbá. Olórí burúkú làwọn guys yẹn o. Tẹ bá rí bọ́n ṣe ṣe wá báṣubàṣu, in fact wọ́n nà wá jáde nínú hotel room ni. Ọlọ́wọ̀n bá ń gbọ́. Ṣé tẹ eléyìí tí mo lọ bá yẹn, mi ò mọ̀ bóyá ó ń fa agbáná ni. Tẹ bá rí bóyá irun ọdún tó kàn ńlá ń takọ̀ mórí tó ṣà ń pariwo tó ń ṣe bí wèrè mú láti sá jáde ni.
Ẹ já sí látijọ́ iná kẹ́ má ti mọ̀ téèyàn bá kàn tó ń díbọ́ fún yín, ẹ mọ̀ pé ó ń dọ́gbọ́n fún yín ni.
Aláàmọ̀ ipá gbárí náà ń lò ó, ṣùgbọ́n wọ́n ń nà wá, wọ́n ń nà wá síríọ́sì, gbogbo ara báyìí ló ń ro wá, wọ́n fún wa lówó o.
Ok, kò sí problem, kò sí problem, ṣáà hold on. Chiboy.
Ẹ ló yan Nkechi.
Wo wàhálà wa o. Get some guys wey carry my babes. They no pay.
Wọn wá fún wọn lówó kankan.
Wọn fún wọn ní kọ́bọ̀, wọn fún wọn ṣíṣì rárá.
For what now? For what? Kí ló sọ kó ṣẹlẹ̀?
Ah, èmi ò mọ kọ́lọ̀ wọn o, but bá ṣe máa treat fuck up wọn ni kò jẹ́ ká tètè mọ̀.
Anyway, ìyẹn kọ́ ni problem, ìyẹn kọ́ ni problem. Nǹkan tẹ́yìn máa ṣe fún mi lélẹ̀. Ṣé bí àwọn ladies yẹn mọ́lé wọn gangan? Fine, ẹ jẹ́ kí n, ok, ẹ má worry. Kọ́ ṣẹlẹ̀ pé màá bá yín sá máa lọ bust wọn ni. Ẹ má worry sá máa bust wọn ni, ẹ má worry. Yẹ mo máa ní láti jẹ́ kó mọ̀ pé èmi ṣì bọ̀ yàtọ̀ sí pé bóyá mo jọ́kọ̀ olóṣó pé mò ń ṣọmọ fáwọn èèyàn. Mo tún lẹ́rùkú mẹ́rin. Yẹ ẹrùkú yapa, ẹrùkú yapa. I swear.
I trust you now. Èmi náà mo trust ẹ. Ok, màmá retí ẹ.
Ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀, ṣẹ gbọ́. Yẹ ẹ cut kí n gbé kọ́ yìí, màá bá yín sìn.
Ẹ̀yin má worry. Ah, ẹ má worry. Me, Iya Nkechi, I don dey street tey, no be today. No be today, I don dey. Ẹ má worry, kò sí problem. Mo mọ nǹkan tí màá ṣe sí. Èmi á handle ẹ̀.
Ẹ wò bí mo tiẹ̀ ṣe wà yìí, gbogbo abẹ́ ló ń ta mí. Ṣé ló dàbí pé wọ́n rí atarodo, wọ́n tún wá fi ata àjọsí sí ni? Ah, àwọn people yẹn wọ́n lọ train torí tiwa ni o.
Pé látijọ́ tó ti ń ṣe kínní náà, èyí tó wá ṣe lánàá yìí ní pabambarì. Òun ló ń ta ẹ́, tó ń ru ẹ́, tó ń dùn ẹ́ yìí. Ó wá sọ pé ò gbádùn ẹ̀, kò dùn mọ́ ẹ rárá.
Ẹ wo, ẹ wo, tànà ìyá enjoy ẹ o, àti enjoy ní tìgbà tí yóò sówó kankan bẹ́ẹ̀.
Ò débẹ̀.
Wọ́n lọ train nítorí tiwa ní sẹ́ẹ̀. Ah, ìgbókúgbó lọ́gbó wa.
Ewu ekó bẹ́ẹ̀ gbónú lé lọ. Na no enjoy am, na don come, na don start. Abeg, make na this story, make na enter. Chiboy, kí la máa ṣe sí ọ̀rọ̀ àwọn boys yìí? Ẹ́ tọkàn débi báyìí tán mú àwọn ọmọ wa tán dẹ̀ wo wọn jẹ just like that láì san kọ́bọ̀. Now that you get address wọn, kí ni next line of action? Kí la fẹ́ ṣe?
Ìyẹn ò kí ń ṣe problem rárá, Ìyá Nkechi. Thank God, nígbà tó lọ́ máa ṣe àdúgbò èèyàn wa náà ní street tí wọ́n ń gbé, àdúgbò Tafasego. Èmi dẹ̀ ti pàlàyé lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo ti gbọ́ pé àdúgbò wọn gangan lọ guys ń gbé. Mo ti bá láyé sọ̀rọ̀ lórí aago, wọ́n ti ní kí n wá ra wọn, mo ti rí wọn, mo ti sọ fún wọn Àlàyé dẹ̀ jẹ́ kó yẹ pé àwọn láìkí irú nǹkan wà bàjẹ́ bẹ́ẹ̀ yẹn ládùúgbò àwọn, pé nǹkan tá a máa ṣe ni pé ká wọlé, ká lọ busting, ká bust wọn, ká dẹ̀ kó wọn wá, ká ṣe nǹkan tó bá wù wá fún wọn. In fact, wọ́n jẹ́ kó yé mi pé tó bá kọ́ ọ̀nà ìgbéra kan, tó bá tún dọ̀rọ̀ station, ká já wọn sí police station, kì í ṣe àpà wọn, kì í jẹ́ káwọn mọ bó ṣe ń lọ. Wọ́n ti sọ ẹ̀ bá ṣe máa ṣe lélẹ̀, gbogbo ọwọ́ bouncing ló wà, ọmọ West àti Desmond, nǹkan tó máa ṣe lélẹ̀, ó ti yé. Tàbá kò jẹ́ kó yé mi pé ọ̀la ni kẹ́ wọlé, so ẹ lọ bẹ̀ láàárọ̀, kẹ́ lọ kó wọn wá fúnra ara wa ń bì ni wọ́n fẹ́ ká ṣe ìdájọ́ wọn. Kò yé yín, ọ̀rọ̀ òun sọ̀rọ̀ ọlọ́pàá rárá. Fúnra bí la máa ṣàlàyé ikú tó máa pa wọ́n fúnra wa ń bì ni. Kọ́sá bá gbà wọn láyè, tó bá tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀, tó bá jẹ lọ, tó sì máa gbà wọn mọ́ bì nìyẹn, tó máa lọ fá wọn nígẹ̀ tá à ní mọ́bọ́ yẹn rìn. Ẹ get àwọn yìí ló wà o.
Bàbá, ọ̀rọ̀ tó wà lẹ̀ ó kéré gan, ó tá ń ṣò. Èmi mo múra mi lọ́ọ̀yà tí mo lọ dínra mi gbẹ sórí ẹ̀gbẹ́ táwọn eléyìí ta ẹnu tòmátò fèmí. Ó dàgbọ́ táwọn bọ́ọ̀sì yẹn sọ̀rọ̀ bí bàbá, ó dùn mí pé ẹ̀sìn lábàlábì ń bíbà. Àwọn gáàsì yẹn jókòó báyìí, wá jókòó báyìí, gbogbo àwa bẹ́ẹ̀sì abọ́ báyìí. Àwọn eléyìí wá ń ta ẹnu fáwọn àwọn àbá. Mo sunkún láàárọ̀, mo tún sunkún lọ́sàn-án, mo sunkún lálẹ́ pé sáwọn nǹkan lọ́dọ̀ ń gbádé fún tó ń jayé bí ẹni jẹ́ iṣu báyìí.
Ẹnu ló ń tà.
Ó dáa, lórí 642 tó wà yìí pé ká lọ gbé wọn wá yìí, mo fi Ọlọ́run bá tó dá mi, mo fi búra, ẹni tí mo fẹ́ràn jù láyé ìfọ́sùn mi ní Àjọkẹ́. Tí bá bá pẹ̀lú àwọn gáìsì yẹn, máa gbé e. Tí bá bá mọ́ sí mi bẹ́ẹ̀ pẹ̀lú wọn, Ọlọ́run mo fi búra, máa gbé e. Tí bá bá ìyàwó mi bẹ́ẹ̀, máa gbé. Kò sẹ́nìbọ̀dì tí bá bá pẹ̀lú wọn tí mi ní kó wọn débi. Àbáwọ̀ eléyìí ṣì èrè wórí wèrè gan, àìwó gbẹ̀gìrì lórí ìrẹsì.
Ara nǹkan tó yẹ kí mi like báńsì nìyẹn o, kò sí iṣẹ́ tí wọ́n bá rán ikọ̀ nìkan jẹ́, ṣùgbọ́n gbà mí tí inú bá ń bí ikọ̀ tiẹ̀, ó tún máa ń jíṣẹ́ kọjá àyè gbogbo ẹ̀ náà, ara dán ni. Báńsì bó ṣe máa jẹ́ ni ẹ ṣáà rí pé kó wọn débi lọ́la.
Kò sí wàhálà bàbá, a máa débẹ̀ lọ́la, àṣebẹ̀ yẹn ní ká ṣe.
Baba no be Ìyá Nkechi màmá sofo àdìbẹ̀.
Ẹ make sure anyhow. Ẹ ṣáà make sure pé gbé gbogbo wọn, ẹ jọ, ẹ make sure pé wọ́n bá kì wọ́n mọ́lẹ̀, pé gbé wọn wá. Ó wà very important gan. Na me cause all this nonsense o.
Na you cause am.
Na me cause am.
I swear to God, na you cause am. Ọlọ́run.
I know say na me cause am. I no dey like am at all. I no like am. All these Oshofri people dey go just dey go up and down. Oshofri, I no like Oshofri at all. We go do pay. Wetin happen now?
Bọ̀ ilé ìlọ́mọ àti ṣàṣemọ́.
Ìkàndú jáwé olórun gan lọ́wọ́. Asín ní kí ló rùn, ẹ̀ta ní kí ló rùn. Ṣé wọn mọ̀ pé olórun pátápátá ní
But ẹ dọ́nà, ṣé nílùú tó lọ́ba tó níjòyè? Ṣé nílùú tó lọ́ba tó níjòyè lẹ́kọ̀ọ́ máa wọ́n bí tẹ́ máa kọ́ àwọn mọ́tẹ́ni fún wọn lówó?
Irú kan tí lu kan àwọn ọ̀rẹ́ dábẹ̀ kan.
For what? No, for what now? Kí ló ṣe ẹ̀dá mọ́tà lẹ́yìn ṣe? Èmi ò ráwọn eléyìí rí Ìyá Nkechi mi dá eléyìí mọ́.
Èmi ní ò mọ̀ wọ́n. Wọ́n kò dédé ni wọ́n láwọn fọ́mọ. Wọ́n láwọn fọ́mọ. Báwọn bá ṣe fọ́wọn ní Míkì mi náà àti kìíní nìyẹn.
Èwo ló gbé ní kìnnú wọn?
Eléyìí ni.
Ìwọ ló gbé ní kí Minaj. I swear to God, plant mo ní fún ẹ ọ̀dà, but ọ̀tọ̀ lọ́rọ̀ tiẹ̀ ṣo ti gbọ́, ọ̀tọ̀ lọ́rọ̀ ẹ o. Mo fọ́ lọ́wọ́ bá búra, wàá wood kó tó kúrò nbí ẹ. But Ìyá Nkechi, nígbà táwọn pípọ̀ yìí ti dé tí wọ́n ti ń pa gbogbo rọ́tọ́ pa yẹn, ó yẹ kẹ́tí ọdẹ sáà pọ̀ eléyìí onírọ́ ni wọ́n tẹnu ni.
Èmi ò mi ọrọ̀ ajé lèmi ṣe. Èmi wò pé ẹ̀kọ́ tiẹ̀ máa sọ lọ kọ́ sáà tiẹ̀ kówó lẹ̀.
My God,
Owó yẹn kan lèmi wà fẹ́. Èmi ò mọ̀ pé wèrè làwọn èyí.
ẹ jọ, ìwọ ló lè mọ Rambo nù yín náà?
Eléyìí ni, eléyìí ni, ó tún náà mọ̀ Schwarzenegger eléyìí.
Jọ torí Ọlọ́run, brọ́dà mi, ìgboro lajẹ wà só yẹ ó yà wojú mi kó sọ mi pé mọ kọ́mándó rí. Ó ní sóríire.
Mo mọ kọ̀mándò. Ibo ni mo ti fẹ́ mọ kọ̀mándò nílé ayé tí mo gbà yìí?
Àmọ́ lórí burúkú lélẹ̀, àì máa wọ̀rọ̀ tí a gbọ́ bẹ́ẹ̀ mi jókòó nbí tí wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó dàbí pé Kẹ́mi ronú kún bí tí mo wà. Ìwọ sọ fún mi pé àìwọ́ ọmọ tàdálùkù ti já ọmọ tẹ̀lé àbàníyá ọmọ kọ́mádó ọmọ Rámbò. Olórí burúkú aláyọ̀ wà lórí ìjókòó, wọ́n sọ fún wa pé òun sọ tó jọ bẹ́ẹ̀, ó ní délé bá rí. Àbólórí burúkú ni ẹ, kò rẹ̀ níjà fún èbó tó ṣe jeans, ó yẹ kí n gún ìyá ẹ lọ́rùn ni.
Ó parọ́ ni.
Àbálò ọmọ Messi world best.
Ẹ wèrè yìí ló sọ bẹ́ẹ̀, mọ́tò
Eléyìí
Ó sọ bẹ́ẹ̀ ni.
yá.
Mo mọ Messi.
Messi tó gbá bọ̀, ó yá, níbo ló ti mọ Messi?
Ṣebí Lionel Messi là ń sọ. Àmọ́ mọ Lionel Messi, mo mọ̀ ọ́ tó ń play fún Barca, máa ń wo match ẹ̀, máa ń wo bọ́ọ̀lù ẹ̀ tó bá ń play fún Barca. Mò ń tẹ̀lé, máa ń tẹ̀lé gan, mò ń tẹ̀lé lórí Instagram, mò ń tẹ̀lé lórí Twitter, ọ̀rẹ́ mi tún ní lórí Facebook.
Ọ̀rẹ́ ẹ̀ ní lórí Facebook.
Alẹ́ àná gan, èmi àti Lionel Messi àyè chat.
Torí pé òun wo Messi, ó jẹ́ Barca fans.
ó follow ẹ̀.
Ó dẹ̀ fọ́lẹ̀ lórí Instagram lórí sọ fún wọn pé ó mọ Messi. Ẹ ní sóríire ẹ̀yin méjèèjì.
Àmín. Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Ok.
Ìgbà táyìn náà fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni pé ìlú tó lọ́ba tó níjòyè, that means pé ìlú yẹn ní law. Ẹ jọ̀ọ́, ṣé mo lè pe lọ́ọ̀yà mi?
Ó ní sóríire, wọ́n sàṣà ló ti máa sá o, akọ́bọ̀ ló ti máa gbọ́ o. I swear to God, o lè dájà kó tó já yamayama tó dáa máa ṣí yamayama bí ó yà pé lórí burúkú làwọn eléyìí.
Wèrè ni.
Wọ́n wá ìyá ike títí ẹ̀ jẹ́ káwọn eléyìí wọ́n pè é ẹrú tó yà pa ni.
Mo sọ fún wa
Wọ́n ṣe é kó sáwọn ọba sí bí ńgbà tó lè tẹnu ni.
Bàbá sọlẹ̀ fílẹ̀ èèyàn ló wà ń bẹ̀ má ti gangan àtòrí aláya tó wà lórí ìjókòó ya nkeji nìjẹ́ káà mọ̀ nǹkan táwọn àṣà àwọn gan ti dín gbẹ torí ìjókòó pé a Ló táwọn ẹni tó ń fọnu tó báyìí àṣírà àwọn eléyìí nígboro ọba ti bo.
Ọlọ́ irọ́ tẹ pa yẹn lè lọ scot-free o. I swear to God, irọ́ tẹ pa yìí ẹ̀ lè lọ scot-free.
Àwọn olè.
Wo ìjà yín ẹ̀ lè ṣerú ẹ̀wọ̀n ẹ̀ lè tẹ́ ṣe ìwọ̀n lẹ́ máa fi ṣe tẹ́. Ṣe ti gbọ́ nǹkan tí mo sọ fún yín? Nǹkan tó bá ṣẹlẹ̀ lédè bá sìn.
Bàbá o.
Ṣọ́ra àwọn people yìí, especially ilé ìgangan tó gbé ní Nicki Minaj. Ọmọ ó dùn mí gan Yankee sí àwọn people tí wọ́n wú bí àpò ẹ̀wà yìí, ó yẹ kẹ́ ti understand.
Èmi ò mọ̀.
Irúgbọ́n ilé ìtọ́jú àbí bíbí oníke ó yẹ kẹ́ ti mọ̀ wọ́n lè parọ́ ni.
Èmi ò mọ̀. Ẹni wọ́n dùn ni.
Báńsì ọkùnrin ọlọ́wọ́ ẹsẹ̀ wọ́n bí òṣèlú wọn ẹjọ́.
Ẹ tó máa ń bá yín sọ kẹ́ máa gbọ́ o. Àmì ò like introduction níwájú tẹlifíṣàn tó bá sọ fún mi pé ìwọlé fẹ́ kí n mọ̀ pé ọ́fìn lọ́ọ́ máa.
Sórí eléyìí ẹ fọ́gò nímú ẹ̀kẹ́ wá fi gún lọ́rùn.
Ẹ má fọ́gò ẹ má. Bàbá! Olórí burúkú ni ewé wèrè.
I want to see my mommy.
Olórí burúkú ààrẹ òkúrọ̀ sanra.
Bàtẹ́ ní ọ̀rọ̀ ẹ̀ àwọn akọ́kọ́ tó wà lára ẹ̀ ní sóríire.
Fóònù ẹ̀ àgbẹ̀dà.
Ejò torí Ọlọ́run, ṣe rí fóònù yẹn gbogbogbò mo ṣe fi dialogue gbà lọ́wọ́ èèyàn kan ní.
Wow.
Dialogue ni mo lò.
Sọ wọn tó kọ́ lọ́pàá fóònù eléyìí ni.
Mo ṣe lo dialogue gbà.
Ah, Samsung, that's cool. Irọ́ ẹ̀ náà ló máa padà kó báyìí. Ẹ nọ pa.
Ah, ẹ jọ ṣe ní Uncle Black, Uncle Black, ṣe rí èkó mọ yẹn tó ń bá ṣeré ni tẹ bá padà mọ̀ mí tó máa wúlò fún yín.
Ó tún lo salt, ó lo salt 35.
West Desmond sórí bàbá rẹ̀ ní ká jọ wọ́n lójú ẹgbàá mélòó ní ká fún wèrè.
Nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀ eléyìí gangan tó lòun ṣe fi rọgbà fóònù yẹn, ẹ nà ní 15. Ṣé wàá rí tó lóun mọ mẹ́sìn yẹn nà ní 25.
25.
Olóhùn ní gàrí ìtọ́jú ìyàwó mi.
Wo máa jọ yín lójú débi pé màá tó ìlú láyé tẹ̀ máa fi kú. Bàbá tó wá kú láyé, máa tún fún yín fóònù nọ́mbà yẹn tẹ̀ máa pè lọ́rùn.
Irọ́ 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 irọ́, Uncle Black, no, no, Black, no, no.
Ọmọ
I want to see my mommy. Mommy, mommy. Sorry sir, ẹ jọ̀ọ́, ẹ bá yẹ kó fi kíní ẹ lọ bí wọ́n.
Ẹ lọ gbà.
Wọ́n ò fẹ́ gba tọ́ mi dàgbà, wọ́n pet mi ni, ẹ jẹ́ kó pet mi, ah please.
Ẹ nà wọ́n pa.
Fóònù yẹn, fóònù yẹn.
Ronú rẹ̀ pìwàdà ọjọ́ ń lọ o. Ronú rẹ̀ pìwàdà ọjọ́. Ronú rẹ̀ pìwàdà ọjọ́ ń lọ o. Ronú rẹ̀ pìwàdà ọjọ́.
Ìwọ lọ ẹlẹ́dàá mi, mà ṣàánú mi.
Ọmọ 30 ọdún tó ń ṣe lágbàlágbà.
Irú ìgbésí ayé wo ni wọ́n á live báyìí?
Ronú rẹ̀ pìwàdà ọjọ́.
Èmi àtàwọn ọ̀rẹ́ mi.
Tó bá kọ̀ wájú kí o ta, tó bá kẹ́yìn sí àkótá, tó bá kú ọ nìkan rẹ wá tèrò ara rẹ pa.
Ẹ́ tí n bá ṣe ń continue pẹ̀lú life tí mo ń live pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, Ọlọ́run jẹ́ kọ́rọ̀ ilé ayé mi kó lójútùú.
Ronú rẹ̀ pìwàdà ọjọ́.
Alátiṣe mi ló mọ ọmọ àti ṣe ara ẹ̀. Bí mo ṣe wà yìí, mo tẹ̀ ti ronú pìwàdà ni. Mi dẹ̀ tún gbọ́dọ̀ padà sínú ilé yẹn mọ́ torí ajá mi gbọ́dọ̀ tún padà sí dé ebi tí ó bá fẹ́ tẹ̀. Nǹkan Ọlọ́run wá ṣàánú fún mi, wá kó mi yọ.
Ọ̀gá. Àbá ọjà rẹ wà báwo níbi tí mo rán ẹ?
Ọ̀gá o, kò síbi tí mo fọ́ níwájú pọ̀ mi rí rárá.
Òrin Ládìpọ̀ kẹ̀.
Mi ì rí o. Mo dẹ̀ tún pé jàǹkàrà wọn ní pé kò sí.
Ṣó wa ókè ṣá? Ó pé jàǹkàrà, àbòdé jàǹkàrà.
No, mo pé bá ń sin jàǹkàrà ni.
Òpè bá ṣe bá sì nìkan ló ń ta pàtì ní jàǹkàrà sórí ẹ pé ṣá, òde lọ sọ́dọ̀ ọ̀dọ̀ àgbà kan mọ́.
Ẹ̀yin náà mọ̀ pọ̀já ìgbà kan máa ń wọ̀n, wọ́n máa ń fowó lé nǹkan ni.
Ah, kí ló dé tó ṣe bẹ́ẹ̀ torí òpè báyìí náà? Wo bí ẹ tó ní mọ́tò yẹn ó ń bọ̀ nírọ̀ ilé mi yìí, tó bá dẹ̀ dé bíbáyìí tí ó bá bá mọ́tò yẹn, ìwọ àtẹ̀lé ìwọ ló ní wàhálà bẹ̀. O ti gbọ́? Kò yá make sure pé o wá pàtì yẹn rí, tó bá rí gbọ́dọ̀ wá sí ṣọ́ọ̀bù ilé mi yìí. O ti gbọ́? Má jẹ́ kí rí ẹ ṣọ́ọ̀bù yìí o. O ti gbọ́?
Ọ̀gá, kò sí
Ó lọ ṣàgbéjẹ́ mọ́wọ́.
Kí n fún ẹ lówó mọ́tò, kí n tún fún ẹ lówó mọ́tò àbí?
Kó lọ ṣàgbéjẹ́ mọ́wọ́.
Dódé mi mo bọ̀.
Kó
Ok, ẹ̀fíìsì gbọ́mọ kò sanwó, ó ti yẹ àwọn ẹ̀yà kejì wá bọ́ọ̀sì tiwa, ó wá jẹ́ nǹkan tuntun, ó wá di gbà ń pa.
alọ́ba mo wí o. Kó lọ ṣàgbéjẹ́ mọ́wọ́.
Ee, ọ̀gá adé, wo bíbáyìí nígbà tó ń bọ̀, kí ló tó gbé èsì tó kì í sápò kó gbé wá sí bíbáyìí?
Yo, yo. Sorry, can I get something chilled? You know, or like juice, malt, you know what I'm saying? Look, I'm hot. I'm hot. I need something cold, you know?
Ṣé pẹ̀lú fún ẹ fún ayé lọ́gbọ̀n tìrìtìrì wà? Mi ò mọ̀ pé ẹgbẹ́ la kò rí tìrìtì, èmi ò mọ̀ bí tẹ̀lé wọn máa ń jòkó ẹ lè jẹ́ pé lè bá débí Ìmáa jókòó níbí lè ní sọ̀rọ̀ là. Kí kò rí fún ẹ fún ẹ kí n la ṣàlọ́ lù sọ. Wọ́n nà kóòfù tíírítí tíírítí pípọ̀ jù.
Àwọn ọ̀rẹ́ ẹ tuntun lélẹ̀.
Àwọn ọ̀rẹ́ mi nìyẹn.
Ẹ fi tara yín. Orí ìwọ tó bá ti ready.
Ó ọ̀rẹ́ mi.
Kó yẹn sọ̀rọ̀ kò ní ṣé wọ́n gbọ́ kó lọ.
O má dá wọn yẹn lóhùn jàre. Sórí ìwọ ọ̀dẹ̀ ní ẹ o, àìkàwé ẹ kò jẹ́ kó ní ọpọlọ rárá. Ó ní kó bóun gẹ̀ẹ́tì nǹkan tó ṣe o, ó wá sọ pé ẹ ọ̀nà kinní kan.
Mo dẹ́mọ́lá, ṣé wọ́n kàwé?
Ọ̀dẹ̀ ní ọ̀dẹ̀ ọ̀dẹ̀, ó ní kó bóun gẹ̀ẹ́tì nǹkan tó tutù, nǹkan bíi minerals tó tutù.
Ṣé wọ́n kàwé? Àní mo mọ̀, mo dẹ́mọ́lá, gbogbo nǹkan lèmi sọ ni mo gbọ́.
Kí ló sọ?
Ọ má jẹ́ ká fọwọ́ lẹ̀ sọ̀rọ̀ fún ẹ̀sìn ni mo gbọ́ kàn mọ́ta fèlèsù ẹ̀fìlèsí lèmi sí.
Kí ló gbọ́? Èdè olúwo nìyẹn.
Ó lọ ṣàgbéjẹ́ mọ́wọ́. Kó lọ ṣàgbéjẹ́ mọ́wọ́.
Guys, how far?
Kó alọ́ba mo wí o.
Ṣẹ́ni.
Kó lọ ṣàgbéjẹ́ mọ́wọ́.
Kí ló sọ pé kí ni wèrè sọ pé ṣò?
Òṣòfin.
Kí ló sọ pé ṣò?
Adédìbú jẹ́ kó yé wa pé ẹ torí pé fìsí gbọ́mọ kò sanwó, wọ́n wá dàbí irú òun wá jókòó, òun wá ro brain òun pé ẹ life táwọn live yìí kò lè help òun, kò lè pay òun, kò jẹ́ kó move forward. Adédìbú ní Adédìbú tó yẹ pé òun gan fún ẹ worst ju wa lọ, ó lè gbọmọ 10 lọ́jọ́ kan kó má sanwó gbogbo wọn, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Adédìbú wọn sọ fún wa pé torí pé fìsí gbọ́mọ kò sanwó, èmi gbọ́mọ mi ò sanwó, ẹ̀ òun wá jókòó, òun wá ronú.
Wọ́n ò ní láti sọ̀rọ̀, ò ní láti sọ̀rọ̀ rárá. Ṣé mi blame mechanic ẹ̀ ni mo blame ẹ̀ náà? Ìwọ J ìwọ ni mo blame. Ẹ má sọ̀rọ̀ pé ká máa ní class, ká máa ṣe cross class tó wà classy. Ẹ̀ ti ṣe ní class ni. Ìwọ lọ mechanic, ìwọ lọ gbé mechanic wá from nowhere. Ẹ fẹ́ dúró de ẹ pé my friend rẹ mi tọ̀rẹ́ mi o, mechanic ni. O ṣe àmọ̀ ọ̀rẹ́ mi náà, ọmọ ọ̀rẹ́ ti máa rò pẹ̀lú náà, bankers, ọmọ orúkọ bẹ́ẹ̀, ọ̀rẹ́ pharmacist, doctors, ọmọ ọ̀rẹ́ mi nìyẹn náà. Ó wá sọ̀rọ̀ ẹ níyà.
But Efizi, ní sùúrù náà. Ní sùúrù, ó kàn ń pariwo ni. This guy wey we dey talk, ó wúlò jù ẹ lọ náà.
Màmá ṣoríire.
Nínú ilé yìí, ó wúlò jù ẹ lọ. Yes. Na this guy dey bring car wey we dey take carry go club. Òun ló ń repo sí. Òun ló ń sanwó àwọn oúnjẹ ìgbà míì. Wetin you dey do? Hey, ìwọ tó kì í ṣe nǹkan kan ló máa ń condemn nǹkan jù. Wetin you dey always vex me, I swear.
Ó dájú mi lọ.
Bẹ́ẹ̀ni.
Ó dájú mechanic, dájú mi lọ. Ọ̀dà mechanic. Jẹ́ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Má ever ever má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Ah, what rubbish. O fẹ́ máa èmi pẹ̀lú mechanic fún máa compare mi àti mechanic. For what? O wọ́n sọ̀rọ̀ pé o ní owó ṣe kí ni owó mo owó ló mú wa. O lẹ́nu oníṣẹ́. O máa lè sọ kílẹ̀ pé mo níṣẹ́. Ṣé o mọ̀ ẹ̀mẹ́rẹ̀ tó máa lọ gba Western Union ní bank in a week? Western Union all the time máa lọ gbà.
Ah, child, I don die, I swear I don die, I don die for this house. Ìwọ gba Western, ìjọ tó ti ń gba Western Union ẹnu ló fi ń gbà yìí. Ṣé a rí slip ẹ̀rí? A rí Western Union slip ẹ̀rí?
Ìgbọ́mọ̀ kúrọ́.
Kò rí slip ẹ̀rí náà.
O mọ̀ náà.
Àwọn gbogbo máa pè mí sóṣì, máa pè mí sí irọ́ tó wà ókè kókó kó béèrè lọ́wọ́ mi, kó béèrè irọ́ lọ́wọ́ mi, kó tún béèrè lọ́wọ́ mi pé báwo ló ṣe ń gba Western Union. Western Union táwọn ò rí inú ilé yìí, wọ́n ní kó bí mi.
Bọ̀bọ̀, ìdákẹ́jọ, ó ti upset mi jàre, ó ti upset mi. Ah, ìwọ kan yìí olóòrè banker, ìwọ yìí kan olóòrè pharmacist, ìwọ yìí kan òun gba Western Union, ah, fojú rí anything. Ah, wọ́n dẹ̀ máa condemn nǹkan nílé yìí. Na you get standard, na you get everything, you dey go straight back. Make you bring money, make we take buy three three, you no go bring. Bó tẹ̀ ṣe ń sọ̀rọ̀ inú bí bá mi bọ́ shirt mi pull off. Máa gba aṣọ tó wà lọ́rùn yẹn, máa gba aṣọ mi tó wà lọ́rùn yẹn, bọ́ṣọ mi jọ.
Bẹ́ẹ̀ ni, bọ́ṣọ aláṣọ, bọ́ṣọ aláṣọ, bọ́ṣọ aláṣọ, gbogbo tó bá wọ̀ kó ṣe tiẹ̀ láyé tó wáyìí, aago ọwọ́ ẹ̀gbẹ́ mi mo ní òṣì olórí búkú ara ẹ̀. Ó ní láti wà níbi iṣẹ́, ó ní láti wà ní workshop. Wèrè ẹ̀ bẹ́ẹ̀ ń gbàgbé yẹn síwájú rè wèrè wàá wò lórí aago ni olóṣì mi tiẹ̀ mọ̀ pé tíṣẹ̀tì ẹ ní.
Èmi ni.
Iṣẹ́ ló ń sọ fún mi lọ́nà pé òun ṣe ẹ̀rọ tíṣẹ̀tì ni mo ní àá FC.
Well played. Kì í push ẹ because first time tí máa wáṣọ ẹ.
First time tó ń wọṣọ mi, mi ò bẹ́ẹ̀ argue, ó yá. Mi tiẹ̀ má wọrí kọ bọ́.
First time tí máa wáṣọ ẹ lọ sọ pé kémi pull aṣọ ẹ kí lè ṣàṣọ lélẹ̀.
Ẹ kò ṣàṣọ.
Tí wọ́n bá aṣọ tó bá fẹ́ tó wọ́n aṣọ mi tó bá ní aṣọ wò máa gbé lọ síbẹ̀ wọ́n lọ wáṣọ kó sọ fún.
FC, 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 má gbé mi lọ síbi kankan jọ nítorí Ọlọ́run, wọ́n ní gbé ẹ lọ sókà, má gbé mi lọ síbi kankan.
Ó bá tẹ̀lé lọ síbẹ̀ kó rí aṣọ.
Ibo ni bẹ́ẹ̀?
Ó yá, dáhùn, ibo ni.
Ibẹ̀ olólùkọ́.
Má dẹ̀ bọ́ aṣọ yìí, má bọ́.
Àgbò tó wà lọ́wọ́ èmi ni mo ní.
Òyìnbó mo rìn, mo láṣọ rárá.
Mo láṣọ.
Má bọ́.
Ibo mo tẹ ibo ló fẹ́ mu lọ?
Búlà búlà.
Ibo ló fẹ́ mu lọ?
Mo fẹ́ kó wá lọ ráṣọ ni.
Níbo ni?
Ibo ló wà?
Má bọ́.
Kí wọ́n lọ láṣọ, ó ní special wardrobe aṣọ.
Bọ̀bọ̀ yìí sí.
Ó ṣí wọlé jáde.
This guy don. Bọ̀bọ̀ yẹn ní problem.
Ó ní as in problem gidi.
Mi ìwà rí ìbá wí ná nítorí pé ìwọ gangan ló fi jọ.
Èmi ló jọ.
Yes, ìwọ ló jọ. Ah, ìwọ gan wà ní grade A nígbà tí FCC ò tí débi, grade A ló wà. Irú ẹ̀ mad, ó ń pa burúkú irọ́. Ìgbà tó ń dé ló step down fún ó tún ti wá upgrade jù ẹ lọ́sìn, kò yé mi mọ́.
Àjọ lẹ́fọ̀ọ́ ni.
Mr. Tunde. Mo yẹn sọ lọ ṣe rí àìsàn tó ń bọ̀ rẹ̀ yín jà kò ń ṣe àìsàn kékeré o. Well, mi ì fẹ́ kó dàbí pé mò ń scare yín, ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àìsàn yẹn, àìsàn tó yẹ pé kì í ṣe most times gan, kò ń ṣe àìsàn téèyàn ń fọwọ́ yẹpẹrẹ mú. Tó dẹ̀ mú yín sọ lọ, ẹ máa need láti make initial deposit of ₦700,000.
100?
Ah, ṣó pọ̀ ni?
Ó pọ̀ gan.
Ká tó lè commence straight.
Ó wà lórí àìsàn yìí gangan gan, ọ̀kadà driver ni. Ó ti yé yín bẹ́ẹ̀, èmi gangan mo ṣiṣẹ́ ní depo as attendant.
Lè látàárọ̀ láti kọ́ bí 3 o'clock, gbúdà ayọ̀ kan.
Wọ́n ló fẹsẹ̀ lójú náà, kí ló ṣe ẹ? Wọ́n ló fẹsẹ̀ lójú. Gbàtẹ́mi ti di bó ti ṣe yamayama lèmi kan ti kúrò bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ sí pé mo ti rí babaláyé kan, Sẹ̀míù Sẹ́màk ló ń jẹ́ ọ̀gbẹ́ni tó bá dúró máa jáwó fún ẹni. Ibẹ̀ lèmi wá sí, kí ló ṣe?
Oníṣòrí burúkú yẹn gan ni yọ̀ mímí lọ síbẹ̀.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé tó bá ti dàárọ̀ Monday, kó wá bá mi.
Báńsì ó ráwọn guys yẹn.
Àjọ máa wọ ọbẹ̀ ni.
Yàrá lọ sí i.
Àtàwọn mi ti jókòó síbẹ̀, ìgò kọ̀ọ̀kan náà rà látàrí for almost 2-3 hours. Kí ló dé ṣàrùn?
Ṣé ìgbà ẹ̀kọ́ tẹ fẹ́ rà nílé nàbẹ́ tó fẹ́ rà mí sí?
Nǹkan tá a ní lọ́wọ́ ilé tá a ti ní ìdá ìbá bèrè gbogbo bàtà yà polongo.
Ẹ kó sí bọ́tà jàre dọ́jà fún kí ni.
Ace ace, ẹja wèrè ni.
Ta ló sọ̀rọ̀?
Customer orí burúkú rẹ̀.
Ṣé àárọ̀ charity òun bí ni àbẹ́mọ̀ kówó la fi là ń san bíbá ìta?
Àkíṣàjòjì ní bíbá yìí náà, àṣẹ̀ṣẹ̀ wá bíbá yìí náà.
Ẹ dídé.
Olórí burúkú ni ìyá lórí ẹ̀.
Ẹ bọ́ síta, gbogbo ọ̀rọ̀ síta rà iṣẹ́ owó kọ́la owó kọ́la la fi pa ni.
Wá ẹ fọ́ ni.
Àwọn dẹ́yìn lórí ìyá rẹ̀.
Òkè wọ́n ti rúgúrú lórí sí ẹni
àbálẹ̀ ẹ̀gbẹ́ tẹ pé bàbá mi lórí.
Kí ló ṣe?
Ẹni tí mo ní bẹ́ẹ̀ jọ ẹ̀gbọ́n mi
Ẹ fear, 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 fear. You no dey fear bouncer abi? I go show you.
Wà á ti máa gbá ẹni mọ́rò, kò ní gbọ́ ọmọ àwọn ìjà wèrè.
Aláìsí yọlẹ̀.
Kí lè bá a fà báyìí náà? Àwọn tá a rà gbọ́ kan lé náà.
Kí lè bá ṣe? Kí lè bá ṣe?
Ṣé wàá ní ṣe máa sọ pé mọ̀ mi mọ́?
Leave this one, leave this one. So you no dey fear bouncer? I go tell you say I be bouncer yà bí.
Èmi gan báńsà ìgbà pípé Ẹ.
Leave am.
Báyìí bá.
Mọ̀mí.
Ẹ kò lè bá life mi jẹ́ kó wá sá lọ àbí? Pé ìgbà tèmi ń date ẹ, mo rò pé ìwọ nìkan ni mò ń fẹ́. Mo fi ẹ́ ṣe boyfriend mi pẹ́ni tí mo lè gbọ́kànlé. Ìwọ wá lọ ń gbọ́ àwọn ọmọ olóṣò, wá lọ ń tẹ̀lé wọn káàkiri. Ó wá sọ mí bí mo lè dà, ìwọ òbí ò lè sá lọ pẹ̀lú ẹ̀.
Wo bí, jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún ẹ tí o mọ̀. Ó ti yí ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ò dẹ̀ gbọ́n dẹ̀ ni. Èmi ò ká àìsàn kankan. Ó ti yí ẹ, lọ sí ilé yín kó lọ wo ẹni tó ká àìsàn nílé yín. Èmi ti kú òun ẹni tó ká àìsàn, àbó ya wèrè àbí wèrè wà lórí.
Gbẹ́nu sànjọ, ó tún lẹ́nu, ó tún sọ̀rọ̀, aláìsàn tún sọ̀rọ̀ ẹ̀gbànú. Ìwọ tó yẹ pé ò ní taste, àtọmọdé àtàgbà chọ́chọ́chọ́chọ́ kiri street. Ẹ ìwọ ń lẹ́nu wọ́n sọ̀rọ̀.
Ṣé mi ló wọ́n sọ̀rọ̀?
Ẹ ìwọ ni mò ń bá sọ̀rọ̀, kí ló fẹ́ ṣe?
Èmi ló ń sọ fún mi wọ́n sọ̀rọ̀.
Ẹ ta ni ẹ?
Ṣé ń bọ̀? Ṣé mi ló bá sọ̀rọ̀?
Ẹ ṣo fẹ́ nà ni?
Sórí.
Ṣé wọ́n fẹ́ nà ni?
Sórí.
Ẹ pé kí ni?
Sórí.
Pé kí ni?
Ok, ẹ fẹ́ lù mí.
Jọ tí ó lọ, ṣé dókítà lè parọ́ ni? Ìwọ ó fún mi láìsàn tán, wọ́n ò bí o máa lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, dókítà tó ń parọ́ rẹ̀ sọ pé ṣé dókítà lè gbàrọ̀ ni? Sórí ẹ pé ṣé rí ẹ pé ṣé ìṣe pé torí pé dókítà fẹ́ go ó fẹ́ bàálí ẹ lórí ló ṣe parọ́ mọ́ ẹ. Wèrèrè wá bí jẹ́kẹ́ mi bá ẹ̀sùn tó ọ̀rọ̀, èmi ò kó nǹkan kan, èmi wà ọ̀rọ̀ àìsè mi rèé.
Ìwọ ò láìsàn, dókítà fẹ́ débẹ̀ ló wá pawọ́pọ̀ láìsàn. Màá jẹ́ kó mọ́ èèyàn tí mo jẹ́.
Ọ̀rẹ́ mi ni mo rí bá wí, ìwọ.
Kò ṣẹjú ọ̀wọ́, ó ti yẹ kò ṣẹjú ẹ rárá. Má worry, má mú ẹ. Ó níbi tí màá ti mú ẹ, má mú ẹ. Ó ti yé yín, ẹ má worry. Ẹ ṣe ìdúró náà, kí lẹ fẹ́ ṣe fún mi gan-an?
President!
Ọmọ àjẹ́ ìsọ ẹ̀gbọ́n ṣe yàn nìyẹn, èmi ò yan ẹ̀wọ̀n láyé mi.
And fuck you! Tó bá lọ sẹ́wọ̀n, àwọn tó wà lẹ́wọ̀n tó ń lọ sí club lálẹ́, tó ń lọ ṣe two song, tó ń ṣe three song, wọ́n better jù ẹ lọ. We are here doing the PA to a stupid barrister and you are saying shit. The next time you open your goddamn mouth and say a word, I will put a slug to your motherfucking brains. You wanna tell me? You wanna tell me? Open your motherfucking mouth and say shit and see me blow your motherfucking hands up. Check my money. Ah! Check if the money is here. Yeah! Check the money. Check the money.
Ìlọrin ni owó yẹn mọ nílé yẹn mọ ẹwẹ ẹ pa mí, ìjọba pa mí.
Benjamin, now let it go. Let it go. Benjamin, I'm loving it.
Ẹwọ ẹ̀wọ̀n lẹ́bí kí lọ́rùn ẹ̀wọ̀n nílé yẹn.
Ọjọ́ láti pé o pa orí mi lélẹ̀ ni. If not for the fact that èmi ní birthday mọ̀ sí mi, I would have put a slug through your motherfucking head. You feel me?
Ẹ wo ṣe rí ẹ wá, ẹ má pa mí, ẹjọ́ tó yọ lọ́tún gbẹ́wọ̀n lẹ́ ń gbé lọ.
Hey guys, ẹ má yẹ ká pa á tí yóò bá ti kú ìrètí ṣì bẹ̀.
Ìrètí ṣì ń bẹ. So you can make some money and you can come back and get the money. Keep making the money while we come back and get the money. Get the fuck down! Down! The movement! The movement!
Ó yẹ kí n pa ẹ ní, àmọ́ mi ò lè pa ẹ. Bó ṣe wù mí gan, ó yẹ kí n sìn ẹ́ lẹ́nu tẹ̀yẹ, kí n jẹ́ kọ́ mọ̀ kó àlà gbowó lọ́wọ́ ẹ̀, àmọ́ mi ò lè ṣe é lórí.
Ẹ máa ṣe mí lóore ọjà nínú ẹ̀wọ̀n.
Mo ti gbà tí mo ṣoore tí ò bú mi lọ́wọ́.
Yóò lè fún yín lọ́wọ́ aláìkàláì, Ọlọ́run kò lè fún yín lọ́wọ́ ẹ̀jẹ̀ ṣáà ẹ̀kọ́ gbowó ilẹ̀. Yé! Ah! Ẹ̀wọ̀n! Ah! Ẹ̀wọ̀n dé. Ṣé kí n máa lọ sí bùtẹ́? Kí lọ sọ fún nílò pé àwọn lè gbowó lọ́wọ́ mi? Màá kú sẹ́wọ̀n pàpàtà. Iléṣà ya. Abúlé wà Iléṣà, Iléṣà ya.
Kí ló wá lè ṣe?
Òṣòfin àwọn ẹlẹ́nu mọ́ta àwa lè gbajúmọ̀. Òṣòfin àwọn ẹlẹ́nu mọ́ínmọ́ín.
Màmá tó ṣe mọ́tò nípa tó kàn já já já.
Ó ń ṣe jàgàjàgà. Actually sir, bí tí mo ti ń kọ́ṣẹ́ nìyí, mo ṣẹ́ sì lè bóyá kí n gbọ̀gá mi wá, bóyá tó bá dé bí ọmọ àrí nǹkan tó ṣe dáadáa.
Ok, workshop yóò jìnnà síbi.
Bẹ́ẹ̀, àwọn ènìyàn náà kò jìnnà rárá.
Ẹ sábà mi pè wọ́n jọ jọ jọ.
Ok sir.
Ọ̀gá rẹ̀ alfa pàtì mi wàá ṣeré ìjà rẹ̀ jọ mọ́tò mi máa ní ó kàn ṣe jàgàjàgà látẹ̀kọ́ ni mo ṣe ń lò pọ̀ láti lè. Ẹ no, mo check wẹ́ẹ̀dẹ̀ láàárọ̀ ìbàdí kí tó gbé fóònù dé.
Ẹ ṣọ́.
Ẹ náà.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Báyìí báyìí mo busy, mo ṣiṣẹ́ ní workshop mi bí báyìí. Ẹ̀yọ́ ní mọ́tò kan tí mo ṣe tó tí ó yẹ pọ́n gbé jáde ó ti yé. Tí n bá parí mọ́tò yẹn kí n tó lè bá yín wo nǹkan tó ń ṣe mọ́tò tuntun. Ó máa take me like 1 hour 30 minutes.
1 hour 30 minutes àbí?
Káyọ̀ sọ pé bí i 2 hours.
2 hours. Ẹ dẹ̀ fi dá mi lójú pé máa rí gbà lẹ́ni àmà rí gbà lẹ́ni.
Definitely ẹ máa rí gbà.
Ṣé workshop yín dẹ̀ rí ṣá?
Owó rẹ̀ òun rí náà.
Kò sí wàhálà, máa drop key fún yín sí ẹjọ́.
Tẹ bá ti débẹ̀ ẹ̀ náà béèrè Adédìbú.
Adédìbú àbí? Ẹjọ́ ẹ má bójú mi lẹ́gẹ̀rẹ́ gbélé ní ẹjọ́ ṣe ti gbọ́. Ẹ fẹ́ sáré délé ẹ lọ́mú kankan ló ti yé. Máa jọ ẹ̀ nìyí sìn ṣe ti gbọ́.
Ẹ máa rí mọ́tò yín sí.
AY.
Ó save àbí?
Close the boot.
Òṣòfin àwọn ẹlẹ́nu mọ́ta àwa lè gbajúmọ̀. Òṣòfin àwọn ẹlẹ́nu mọ́ínmọ́ín. Òṣòfin ẹnu ẹnu àwọn ẹlẹ́nu mọ́ínmọ́ín ẹlẹ́nu mọ́ta. Òṣòfin.
Bobo Jacuzzi, kí ló máa ṣe bọ̀bọ̀ yẹn náà? You just carry car, you just carry car comot like that. Shey he tell you say you dey carry car comot?
No tell me anything o, what rubbish. Bọ̀bọ̀ yẹn báwo ló ṣe máa gbé mọ́tò lọ bẹ́ẹ̀?
Shey he no tell you say you carry car?
No, hey guys, how far?
Jacuzzi, wetin happen now? Where you carry car go?
Ọmọ ọ̀ká ẹ̀ ní problem jàre, mo ṣe lọ lọ́nà kan ṣe yàmàyàmà, mo kàn páàkì sọ́dọ̀ mechanic kan sábà mi ṣe fẹ́ mú kankan lé o ti yé.
No, come make sense now. Why you go just carry car like that without telling anybody?
Mọ́tò ẹ̀ jáde ní kí ló ń fa àgbo ẹwẹ́ fẹ́ fẹ́.
Ọ̀gbẹ́ni wá wá orí ẹ̀gbá rẹ̀ rubbish ló ṣe náà. Wàá kọ́ máa yẹ gbé mọ́tò jáde, kí ló ń wọ́rí ẹ̀ náà?
Ló máa yẹ calm down, calm down, why you talk ṣé na mi I hate am.
Wàláì.
Jacuzzi, iṣẹ́ ta lọ ṣe lánàá yẹn, owó yẹn inú boot mọ́tò yẹn la gbé owó yẹn sí. For what na? Why you ma gbó sínú boot for what?
No, you dey mad ni? Shey you go tell me where I go keep money ni? Why you go carry car comot without telling any fucking body? You dey mad ni?
Ẹ dáhùn náà mi problem tí máa ṣe tó máa sáré lọ síbẹ̀ máa dẹ̀ lọ gbé mọ́tò kúrò ńbẹ̀. Yẹn ò ṣe yẹn ò lé náà.
Ṣé bá ṣe wà yìí, gbogbo àṣẹ wà yìí, ọmọ ìyá ni wá. Wọ́n máa sọ pé àṣírí pẹ̀lú àníyàn, ọmọ ìyá ni wọ́n. Ṣé fẹ́ẹ́ máa dá ìwà sí i?
Lẹ́sìn wáyé kò ṣe màmá dá ẹ fún kíni lórí owó tí ò tọ́ wọn màá dá ẹ fún kíni.
Àlàyé rubbish ló ṣe, bàbá ńlá rubbish ló ṣe. Why you go carry car comot, you no tell anybody?
Ló máa yẹ calm down, calm down, why you talk ṣé na mi I hate am. Bá sọ̀rọ̀ bá mi sọ̀rọ̀ bí mi lẹ́.
You dey mad ni?
For what now? Why you talk like that? For what? For what? Time I don't like am o. Look, Luma, which one be your own now?
Wá ṣé mi jọ Kàbírù ẹlẹ́ṣẹ̀ tó lọ́n tì lójú àbí ayé fẹ́ bàjẹ́ ni? Màá ṣe jẹ́ you.
Hey! You, Judy, Luma, Judy, Luma, go, go, go. Why you go kill her? Kí ni problem ẹ̀ gan-an?
Shut up guy now.
Shey you no know say you
Mechanic wey talk say him put car now, you no know where the mechanic dey. Why you go kill am? Why you go kill am? Now you don kill am now, say dead person dey talk.
Jacuzzi, Jacuzzi bolo ìwà sọ fún mi now.
Ah, the mechanic wey talk say him put the car now, where you wan know that mechanic? Now, we gotta fuck motherfuckers up before motherfucker got the chance to fuck us up. Now you don kill am now. I go kill you too. Then you go go heaven where him go go ask am where the mechanic wey put the car now. Open your fucking mouth and tell me.
Dead body no dey talk now. Don die.
Dọ́là dọ́là lówó yìí, èmi ni mo gbé, mo fi lẹ̀, owó yẹn pọ̀. Ah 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 ah.
Pasuma Pasuma o, orúkọ ńlá Paso ní kẹ́ẹ̀pẹ́ bèrè bá ti yá, Alábí ní kẹ́ẹ̀pẹ́ máa fẹ́rẹ́ dání láyà o. Gbogbo bá ń jẹ́ tọ́lọ́run ló máa pè lọ́jọ́ freedom mi. Mi mọ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, bí ló máa jì.
Ẹ wà ìdúró ná. Ṣé bó ṣe ṣe ìṣódà? Ọ̀gá rẹ parí mọ́tò tán, ó jókòó lé lórí, òun kọrin. Wàá gbọ́ná, òun kọrin kan tó ń dún yúnyún sí mi létí, èkìrí yá sí mi létí, olórin wo ló ń kan ná? Pàṣọ. Ọmọ yìí, ó rí ta kan ṣo. Ó mi gúnmọ̀ àwọn èèyàn. Ajọ́ mi gúnmọ̀ àwọn èèyàn ní oko ni máa kọ Pàṣọ. Máa kọ Pàṣọ mọ́ ṣùgbọ́n máa kọ Gala One, ọmọ àdìjá kúbúrà. Ó máa gbọ́ síìdì káàkiri gbogbo títì káàkiri tó kọ. Ẹ tẹ̀lé mi kálọ̀ ságége Agége Agége àtúmáfà àṣì orin kó máa gbọ́ ṣùgbọ́n má gbọ́ Pàṣọ mọ́ èmọ̀ ní kọ́ o.
Kí ni àtọ́nu gbogbo nǹkan tẹ kálẹ̀ ẹ̀ ń sìn? Orúkọ ẹ̀ olóńjẹ́ gbogbo orúkọ ẹ̀ olórúkọ tó pọ̀ ni. Ṣé mọ̀ ni? Kò sórúkọ tá jẹ́ àjọ ànábí ọmọlé Jésù Fújì ìjà Fújì gbogbo ẹ̀ la.
Ewa ìṣòrí ẹ pé ṣá. Amẹ́ta mo ti máa sọ fún ẹ pé tó bá ti parí mọ́tò kó má máa jókòó sórí mọ́tò onímọ́tò mọ́. Tẹ́ni tó ní mọ́tò tó bá rí ẹ nísìnyí kí ló expect ló yẹ kó máa sọ. Ó wá jókòó sórí mọ́tò onímọ́tò òun kọ Pàṣọ. Ẹ tó bá mọ̀ kó fẹ́ ṣe mechanic kò ṣe mechanic, tó bá yẹ pé orin ló fẹ́ kọ kó jẹ́ ká mọ̀. Mo sì ní nọ́mbà Ṣáńkó Rashidi lọ́wọ́, màá bẹ́ẹ̀ pé màá sọ fún pé ọmọ mi o, mechanic tó fẹ́ máa kọrin ó ti yẹ á wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run ò ní jẹ́. Ókè o, àti bó ti fẹ́ bẹ̀rẹ̀ o.
Lọ́wọ́ tí wọ́n á kọrin gan ọ̀gá gan ẹ̀yìn Pàṣọ ni wàá lọ.
Àtọ̀dọ̀ Pàṣọ orí ẹ̀ ò pé ó ti ẹ̀ mú láti fi kékeré ti bí ńlá.
Ẹyìn adá fún ẹ jù ayé ẹ olóṣèlú ọmọọṣẹ́ tó ní ìyó èyí sọmọṣẹ́ ẹ correct ẹ wà education ẹ wà polytechnic wèrè yìí ó ń kọ Pàṣọ. Ṣé Pàṣọ wà lólórin ni? Akọ́mákọ àdìjá kúbúrà, ọmọ àdìjá kúbúrà, ọmọ àdìjá kúbúrà, ànàbí ọmọlé ọ̀gá ńlá one orí kó má kọ tó ń kọ ọ̀ ọ̀ àtẹnà olóṣì ń kọ orin wèrè tó.
Ṣebí ẹnìkan náà ló ń dorúkọ yẹn, wàá advice ẹ nísìnyí pé kó máa kọrin àbí kò ní sẹ́ni tó bá ná ọmọọṣẹ́ títí ẹ kó advice ẹ kó máa kọrin.
Báyìí sí ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi mo wà pa o.
Kíde mọ́tò yìí yòókù tí ìdá padà fẹ́ níní.
Ó sún mi o, tó ṣe ń bí mi náà nìyẹn. Láti àná mo ti parí mọ́tò yìí. Wọ́n ẹni tó ní kàn tẹ̀ sọ fún mi pé ó ń jack, ó ń jack, ó ń jack. Mo lè ti bá parí ẹ̀ látànà, mo tẹ̀ expect pé kó wá gbé mọ́tò ẹ̀, kó wá gbé o.
Ẹ ò ṣe bó ṣe máa ń ṣe ni Adé Ferrari.
Ọ̀rẹ́, ìgbà ìmọ̀ nìyẹn, that was then. Ìgbà sí ayé tuntun mo ń live sí, ó yẹ kí wọ́n gan mọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta pé gbogbo nǹkan bẹ́ẹ̀ ni ò ṣe mọ̀.
Irọ́ wa o, ó kò gbé mọ́tò káàkiri káàkiri mọ́. Ọlọ́run ò ṣeun, èsì tó lè yí padà sí déédéé. Èsì ìwọ ìjẹ́ pé mọ́tò bá pé mẹ́rin náà gbà yìí, wọ́n máa gbé káàkiri Adé Ferrari, wọ́n máa sì yàrá ó kò jáde.
Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, Ọlọ́run ti gbàgbó sínú ayé mi nìyẹn.
Ó dà fẹ́mi ní kí n fi gara tán nígboro ayé.
Ọ̀rẹ́, wàhálà ìròyìn.
N kò lè rí.
Ó yẹ kó mọ̀ kó lè rí. Ókè ní ìsìn tó ní kí n fẹ́ kọ́kọ́rọ́ mọ́tò kó lọ fi gara àbí kó lọ fi bùgà. Lẹ́ni tó ní tó bá pàdé ẹ lọ́nà kí ló fẹ́ kí n sọ?
Mo ṣe ń test ẹ ní.
Test ẹ tó bá ṣe mọ́tò títí ẹ, mọ́tò títí ẹ tó bá gbé wá fún ẹ, o máa test ẹ bọ́ tẹ́lẹ̀ yìí.
Hello, ay, ṣé wọn kórìí ẹ ti dàrú ṣá? Ó wàláhì ò gbádùn rárá, ó rẹ̀ gan gidi. Ó fẹ́ pa mí dànù àbí? Mo ní pé kó change ẹsẹ̀ táyà mọ́tò fún mi, ó change táyà tán, ó dé bóòtù kólé. Ọlọ́run ní kí n má lọ gba express kọjá sí i, kó jẹ́ pé ní àdúgbò ni mò ń gbà. Ó fẹ́ pa mí dànù àbí? Táyà fẹ́ yọ dé díẹ̀ ló kú báyìí, táyà ò bá yọ bọ́ lórí eré ẹ́. Ó dọ̀la fẹ́mi àti ẹ, o ti gbọ́? Jẹ́ kí n bẹ́ ṣọ́ọ̀bù lọ́la ni o, tí n bá ṣáájú ẹ débẹ̀, wàláhì ó gbé. Ok, tó bá ti bí ẹrẹ, má yẹ kí n bá ẹ lọ ní ṣọ́ọ̀bù lọ́la, kí n ṣáájú ẹ débẹ̀. Ok.
Aṣáàmú àǹkàrà torí pé òwò ṣọ báyìí ò wọlé ni, torí mi ìfẹ́ pàtí mi kò tiẹ̀ rọ́ọ̀fù rárá. So tó bá ti dọ̀la, ọkọ mi, bàbá mi sọ fáwọn parents ẹ pé àti má ṣọ ń bí o, pé káwọn náà kọ́ máa prepare dáadáa lọ́hùn o. Ẹ̀yin náà trust mi, mọ̀ pé nǹkan gidi ni máa mú.
Ó wọ àǹkàrá.
Wọn ò jẹsẹ̀ mọ́.
Ẹ mọ́ mi, ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí gbogbo ìtẹ̀yìn àti ìyàwó yín jọ ń ṣe yẹn láàrin ara yín nìyẹn. Tí tèmi ni pé kẹ lọ máa ṣọ wá, kó dẹ̀ dé kó faṣọ wọn mi, kí n dẹ̀ mú fóònù mi báyìí, kí n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pè ó yá filẹ̀ ọ̀kan lọmọ ogun abúlé àdó, ó yá àgbẹ̀ bá mi sọ mo fẹ́ ṣe wedding o, tẹ́ bá ti ń bọ̀ ẹ bá mi rántí sọ fún gbẹ̀gbẹ̀gbẹ̀. So kí n tún mú fóònù mi, kí n tún gbé, kí n yẹ ó yá filẹ̀ Túndé ọmọ ìyá àjẹ́, mo fẹ́ ṣe wedding o, tẹ́ bá ti ń bọ̀ ẹ yà sọ́dọ̀ ẹ̀ṣẹ́ mọ́fì gbogbo power line.
Ẹ̀ṣẹ́ wọn fi yẹn gángan lè yan tèmi. Tí má ti rí bẹ́ẹ̀, ọkàn mi máa ń balẹ̀, inú mi máa ń dùn.
So ibẹ̀rẹ̀ máa ti mọ̀mọ́ pọ́ ọmọ yín gan ṣe kí ni ó mọ̀yàn, ọ̀rẹ́ mi gan máa dúró tán ni wise man.
Ọkọ mi tó bá ti mọ ẹ̀ṣẹ́ mọ̀ fi ó ti mọ yàn mọ̀mísí tí ni mo ṣe o. Ọlọ́run ọba, lẹ́yìn kí ẹ bọ́ sọ́jà kí ẹ máa ṣe tó wọ̀ òkè, kí n gbé fọkàn mi pé ọkọ mi o, aṣọ tí mo sì mú ni o, ṣé ó wọ̀ òkè o? Bá ti ló wọ̀ òkè, ó ti tán. Àti wípé mọ̀mísí tí ń la ṣe ọkọ mi báwo, nǹkan tẹ́yìn bá ti ṣe lọkọ mi ṣe.
Ẹ kò sí wàhálà.
Báwo yẹ kó trust mi pé mi lè mú ṣá aṣọ yẹn máa fine ọjọ́ yẹn. In fact, ọjọ́ yẹn á dùn alárinrin, gbogbo ayé bá mi dúpẹ́ pé ọmọ tèmi nìkan ó ń ṣèyàwó.
Wọ́n lé ilé táwa rẹ̀ yìí. Ayé o, Adédìbú.
Kí ló ṣẹlẹ̀?
Dó mo fẹ́ béèrè nǹkan kan, ṣé òṣogùn owó ni? Òṣogùn owó, ó wá ládùúrú léyìí.
Ẹ kí ló dé tó wá lanu bẹ́ẹ̀? Kò ṣe eléyìí nìkan ni mo ní bẹ́ẹ̀ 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 tó pọ̀ bẹ́ẹ̀ tí mo ní nà eléyìí kẹ̀ ìṣàní mọ́tò tí mo ní gan-an ló ń kà.
Báwo ni ò bá ṣe dùn tó kí ẹ̀fíìsì wà láyé, kí J-boy wà láyé, kájọ wa máa fẹ́ lápapọ̀, ká wá kúrò ní fake life, ká wá live normal life, nítorí pé mo ṣe wà yìí. Adédìbú, ọmọ màá fi pàdé mi bùgà, màá jẹ́ kọ́ mọ̀ pé mo mọ̀yàn àṣé pé ẹ́ kò sẹ́ńtọ́ lọ́hùn ò lè ṣe fún tí Adédìbú ọ̀rẹ́ ti tèmi mẹ́kò tó fi lè di olówó tó kọ́ àdúrú ilé tó tó yìí, tó tún wá sọ pé kò ń ṣe léyìí nìkan lòun ní.
Ọ̀rẹ́ ṣìbáwá láti ríra wa ẹ̀ but ọ̀rẹ́, gbogbo nǹkan tẹ́ máa ń ṣe ní last time yẹn tá máa ń ṣe nígbà yẹn, ṣé kò ṣe bẹ́ẹ̀ ṣá?
Màá mèkì ẹ̀. Ọ̀rẹ́, kí a wọlé, jẹ́ ká wọlé.
Ronú rẹ̀ pìwàdà, ọjọ́ ń lọ o. Ronú rẹ̀ pìwàdà ọjọ́. Ronú rẹ̀ pìwàdà, ọjọ́ ń lọ o. Ronú rẹ̀ pìwàdà ọjọ́. Ọmọ 30 ọdún tó ń ṣe lágbàlágbà. Ronú rẹ̀ pìwàdà ọjọ́. Tó bá kọ̀ wájú kí o ta.
Kí ló ṣẹlẹ̀? Kí ló wí?
Tó bá kẹ́yìn sí ẹ kó ta.
Kí ló wí náà?
Tó bá kú ọ nìkan.
Iléeṣẹ́ wo nìyẹn náà?
Wa tẹ́rù ara rẹ̀ Ronú pìwàdà ọjọ́.
Tó wà lájà. Ó jóná.
Bébí, kí ló ṣẹlẹ̀? Sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
My dear, wọ́n ní iléeṣẹ́ wa tó wà ní àjà.
Ẹ́ Ah! Yé! Mo dáràn! Mo dáràn! Ah! Ẹ jẹ́ ká ah! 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 Wá wá! Ẹ̀dá, bíbá ìlú tó wà tuntun ronú. Ṣé mo ti wọ́n máa ronú mọ́ pé lágbára Ọlọ́run gbogbo ẹ̀ máa dáa. Ẹ́ mo mọ̀ pé tí mi ò bá dùn, inú mi ò lè dùn. Tó bá wà òkè, mi lè wà òkè. Ọ̀ní, mo mọ̀ pé ikú wa ti jọ di àjọkú, ọ̀rẹ́ wa ti jọ di àjọgbà. Kí ló tó ń ronú fún? Ṣe fẹ́ kí èmi náà máa ronú ni? Ẹ́ ọkọ mi.
My dear, ọkọ mi sọ pé kí n má ronú. Báwo mo ṣe ní ronú? Àwọn tó jẹ́ pé à ń jẹun tó tún wà lásìkò tó ń wà.
Àwọn aṣọ tó ń wà lásìkò tó ń wà, bàtà tó ń wà là ń wọ̀, aṣọ tó ń wà là ń wọ̀. A ní ilé rẹpẹtẹ tí ó ṣe méní méjì mẹ́ta. Company kò ṣe bí márùn-ún, mọ́tò lóríṣiríṣi nínú compound. Ìwọ náà wo, tó bá wo gbogbo inú ọgbà ń sìn, kò sí mọ́tò ẹyọ kankan bẹ́ẹ̀, kò sí nǹkan kan mọ́. Wọ́n á ní pé kí n má ronú. Àwọn tó jẹ́ pé táwọn èèyàn bá wá, a máa ń fún wọn ni. Ṣó dáa ká máa lọ tọrọ lọ́wọ́ àwọn èèyàn? Wọ́n á ní pé kí n má ronú. My dear, láàárín èmi àti ẹ àtọlọ́run, a mọ̀ pé eléyìí nìkan ló kó wa kù. O dẹ̀ mọ nǹkan tí mo tó, tí o mọ nǹkan tí mo tó. Mo ń kéré kí èèyàn sọ pé èèyàn tóbi, o mọ iye tó kù lákàntì mi. Owó tó wà ńbẹ̀, kí n má fi kún, kí n má yọ kúrò nínú ẹ̀. O mọ̀ pé kò ju ₦10,000 lọ. Wọ́n á ní pé kí n má ronú. Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀, my dear? Tell me.
Ọlọ́run ẹlẹ́dàá mi, Ọlọ́run wá ṣàánú mi, wá jẹ́ kí ẹsẹ̀ mi náà kó dálé ọkọ mi, má jẹ́ kó fi mi bú ọkọ mi, ọkọ mi lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi, nǹkan tí ò tó bọ́ wá ṣẹ́kù. Mo fi ń dẹ lójú pé kó jáwé, kó jàdúrà ni láti ẹni lẹ́nu náà ti bẹ̀rẹ̀ sí ń gbà gbogbo nǹkan tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù, ọkọ̀ balẹ̀, má rèrè ayọ̀.
Àwọn nǹkan tó lè ṣẹlẹ̀.
Báwo ni? Ṣàlàáfíà ni. Jọ torí Ọlọ́run, ìyàwó ẹ̀ pè mí, ó lọ mú agent wálé kan ló fẹ́ ta lé, kí ló dé?
But why tí ìyàwó mi máa ṣe bẹ́ẹ̀ yẹn náà? Kí ló kó tó pè yín? Ṣé mo sọ pé kó pè yín kó tó pè yín ni? Kí ló kó pẹ́ lọ́rọ̀ mi?
Kúrò ń bẹ̀ jàre, ṣé olókè mi lẹ́yìn ọ̀run ni? Kí ló ń ṣe ẹ́ náà? Ṣé bẹ́ẹ̀ mi nìyá ẹ? Ṣé mi kọ́ ni mo bí ẹ ni? Tí ó bá fẹjọ́ ẹ̀sùn mi, ta ló fẹ́ fẹjọ́ ẹ̀sùn? Ah! Wọ́n lọ ta lé. Fún kí ni ẹ̀ nígbà tí ò kì í ṣe àdébá shop? Adédìbú, wake up now, kí ló ṣe ẹ́?
But mọ́mí, ẹ̀yin gan mọ tó ṣe ń lọ náà pé kò sí nǹkan kan mọ́, kí mo fẹ́ máa jẹ nítorí mo ṣe fẹ́ ta pé dìgbà tọ́lọ́ máa fi ṣe èyí tó dáa, àmọ́ ṣáà nǹkan kan ṣáà ni màá máa jẹ, mi ṣáà ní tọrọ jẹ.
Ah, ọkọ mi, ṣé wọ́n mọ̀ pé àṣẹ̀ṣẹ̀ yọ ọrùn ló máa ń mórí gbóná? Àwọn tó bá dọwọ́ ìyálẹ̀ tá a máa mú ooru. Ṣùgbọ́n tó bá dọjọ́ rọ̀, àrọ̀ pẹ̀sẹ̀ náà ni. Kí ló dé ọkọ mi? Wake up now, Adédìbú. Ah, ṣé ìwọ lọ́lọ́run ni? Wo gbogbo kíní yẹn mọ̀ pé àdánwò ni Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó rádùn tán. Máa gbàdúrà, Ọlọ́run máa mú gbogbo nǹkan wá. Lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi, gbogbo nǹkan máa dẹ̀rọ̀ pẹ̀sẹ̀ fún ẹ. Ṣé o gbọ́ ọkọ mi? Wò ó yá, jẹ́ ká wọlé, jẹ́ ká wọlé ọkọ mi.
Torí tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ bó bá yá. Bẹ́ẹ̀ni. Torí tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ bó bá yá o.
Ọ̀rẹ́ mi, ṣé ibi tó mú mi wá o sọ pé òótọ́ ni bàbá yẹn sọ ṣá?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó jẹ́ òótọ́, kò jẹ́ òótọ́. Bàbá ti fún ẹ ní nǹkan pé kò fi sígbèrí ẹ, kò fi sùn. Ó ti yẹ. Definitely tó bá délé, tó bá ṣe é, tó dẹ̀ fi sígbèrí tó sùn, possibility wà pé kí o rí nǹkan tí bàbá ní o máa rí.
Ah, ó yá dájú ni o, torí gbogbo nǹkan mi tó lọ, ó máa padà ni. Tí ò bá padà, ọ̀rẹ́, ayé mi ti bàjẹ́ nìyẹn.
Báwo ni ṣe wà alright?
Mo wà okay. Nǹkan tí mo ń rò ni pé mo believe pé bí mi àti ẹ ṣe dìjọ wà níbí báyìí, ó yẹ ká lè ṣe eré ọkùnrin sóbìnrin, àbí kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ó ń sá fún mi ni.
Ẹ̀yà ẹ̀ ò tọrọ ló sọ, orí yẹn sọ ló sọ. Ó yẹ ká jọ wà lórí bẹ́ẹ̀dì ni. Àmọ́ kọ̀ọ̀kan ló kàn fún mi ní problem. Mo expect owó kan ní owó yẹn rẹ̀ pọ̀ gan. As in owó yẹn pọ̀ bíi ₦38 million. Òyìnbó rẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ ni. Ó jẹ́ kí n mọ̀ pé ó yẹ kí n ti rà alert. Mo dẹ̀ ti pe bank manager mi pé ṣé owó kankan ti wọlé sí inú account mi? Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé kò tí wọlé. Definitely kò yẹ kí inú mi dùn sí irú nǹkan bẹ́ẹ̀. Ṣó ti yẹ bẹ́ẹ̀? Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé àti pé tí ìwọ gan bá ń lọlé, ṣó máa dà kíkọ fún ẹ ní 500,000? Àwọn yẹn kéré náà. At least tó bá ń lọlé yẹ kó rẹ́rìn kó bí ní kí n fún ẹ ní ₦1.5 million. Kí wọ́n gan délé kó sọ fún àwọn aráalé ẹ̀ pé kì í yá outing tí mo lọ lé ní big out.
Ah! Èmi nìkan 1.5 million.
Yes, 1.5 million. Mo dẹ̀ mọ̀ pé kó tó kún òbí lé ní o máa rẹ́rìn lọ because o máa rówó yẹn gbà.
Oh my God, Ọlọ́run ṣé o.
Ah, ẹ wo, ẹ ṣe gan-an, ẹ wo, ẹ má worry, bíbí ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, ṣe ti gbọ́, ṣe rí owó yẹn pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ báyìí lè máa rà láti kò yé yín, èmi á wá ṣeré fún yín, eré tẹ̀ rí rí láyé yìí máa ṣe fún yín, fọkàn ara yín balẹ̀, ṣó ti yé yín.
Ẹ mọ̀ nǹkan ló ṣẹlẹ̀, mo fẹ́ sáré mú nǹkan ní mọ́tò, ṣùgbọ́n mo bọ̀.
Ẹ má pèsè ti gbọ́. Ẹ rọra, ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o, èmi nìkan tó ₦1.5 million. Ọmọ, èmi á sọ fáwọn ọ̀rẹ́ mi pé èmi ti arrive, àwọn eléyìí wọ́n máa sáré kábàkàbà tó bá ra dúró owó.
Farabalẹ̀, kò ṣe sùúrù o, ṣó ti bọ̀? Ọmọ yẹn gbá ẹ létí.
Wàláì, ó gbà mí létí, ó yẹ́yẹ́ mi. Sọ pé táìpù gan ló mi sóhun. Wàláì, ó ní mi sóhun. Àwọn dọ̀tí mi gan rẹ̀ mi. Wàláì, ọ̀bọ fídíò ni.
Ẹ ṣáà máa wò tiẹ̀, mo ti set ẹ̀ sínú ilé bẹ́ẹ̀, mo ti pa oríṣiríṣi irọ́ fún un. Ó ti yẹ bó ṣe wọ́n ti rí big boy ni fúnra ẹ brain o tí máa fi wọlé padà sí. Ṣé o ti yẹ? Má jẹ́ kó mọ̀ pé toy gun ló wà lọ́wọ́ ẹ̀. Tó bá ti mọ̀ pé toy gun ni, kò lè work mọ́ lára.
Àwọn ìṣọmọdé náà, àwọn ìṣọmọdé.
Tó bá ti wọlé, kó show action, sọ kó máa ń yí pa, tó ti yí pa. Èmi máa ti sí ẹ̀, máa ní kó látọ̀ fún ẹ, ó ti yẹ. Gbogbo ìjẹ́ yẹn máa lò fún wọn. Ó ti yẹ mi jẹ́ tí wàá bá ṣe kankan. Ó ti yẹ mi ṣe kankan. Ìwọ ló máa kó sí fún. Ṣé o gbọ́? Ṣé olórí ìwò pẹ̀ ni? Àwọn olórí burúkú, àwọn olóṣòwò rè. Ayé ìbàjẹ́ ṣíṣe pé kò ní. Já wọlé, ṣé o bá ṣe àti wọlé, má ṣe bí wèrè. Ọmọ, máa tó jù. Mo ti lo jẹ́jẹ́, mo ti lo jẹ̀dí olórí burúkú.
Pẹ̀lú bíbí ṣe wà ọ̀rẹ́ ẹ̀, báwo dẹ̀ ni, ṣé kò problem ẹ̀? Ṣó ti rà láti?
Mi ò tí ì rà alert náà, but mo ti ṣe àwọn arrangement kankan. Àwọn 1.5 náà rí gbà tó lọ, sure, costed.
1.5 million mi nìkan? Ah, Olúwa máa ṣe inú iṣẹ́ yín o. Olúwa máa ṣe.
Everybody hands up.
Ah, mo dárò.
Tó bá pariwo.
Ah, ẹ wò.
Ọkọ̀ ìjọ ẹjọ́ tó lọ́wọ́, kí ló ṣẹlẹ̀ láti bọ̀?
Ọmọ kan ló ṣẹlẹ̀, ṣẹ̀dá ìwé ṣe wà yìí, kò sẹ́ni tó ṣe kò wó ṣẹ́ mi, òun ló ṣẹ́ mi. Ó ti yẹ mo trace ẹ̀, mo rí kó wọnú bíbá, mo ṣe tẹ̀lé tó ṣe wà ẹ̀ mi ẹ̀ lówó tí mo lè gbà, òun ni mo fẹ́. Ó ti yẹ mo fẹ́ bá a sùn.
Ah, ẹ lè fẹ́ mi. Ah, ajébùgbàjẹ́ tèmi bá mi.
Ọkọ̀ ìjọ, ìmọ̀ yìnbọn fún mi. Ó ti yé yín, mi ò ṣàṣẹyìn. Mo bí ó lọ ṣàwọn ni kò jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe. Kò sí yàtọ̀ nǹkan tó fẹ́ ṣe yẹn náà pẹ̀lú nǹkan tí mi fẹ́ ṣe, kí ẹ̀mí àwọn méjì kó lè ṣe kí ni, kó lè save.
Ẹ tẹ́lẹ̀ ìjọba ṣe yẹn wọn wò kò ṣe tọ́ ìwọ̀n á yìnyín pa. Ikú wo lẹ́yẹ kú ní méjèèjì, ṣé kú àdánù àbí kú bọ̀? Ẹ bá sọ̀rọ̀ kò pé níbi tó ti ń gbọ́ àjẹbẹ̀ wà pa méjèèjì dànù nísìn.
Ẹ ń kú ẹjọ́ nítorí olè, má pa anybody. Ṣé ní nǹkan tó fẹ́ ṣe ó kéré gan. Ó ti yé, màá bá sọ jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ọ̀nkú, ẹ wá ṣe kankan fún mi, ó léwu. Owó ni wọ́n wá gbà mí wá ṣe kiri ẹ̀, ṣàánú mi torí ọlọ́ ìrìnàjò yóò wà ní dàrú. Ojú mo lè sílẹ̀.
Sùn jàre, mo kò ní pọ́blẹ́mù, kó sùn jọ.
Kò sí tí mo fẹ́ fi ẹ̀jẹ̀ ṣàánú mi torí ọlọ́. Ó ṣèrìn lẹ́nu yìí o, ẹlẹ́dàá mi o. Ọkọ̀ ẹ̀ ṣàánú mi torí ọlọ́.
Wàá yíyá ẹ̀ pa.
Ọrọ̀ ajé ni mo ṣe débi pẹ̀lú kọjá yìí mi. Ọ̀pọ̀ ìṣàánú mi, ó léwu, ẹ má balẹ̀ mi. Adìyẹ máa lòkun, ẹ ṣàánú mi. Ọ̀pọ̀ ẹ bá mi bẹ̀ wọ́n tó kọ́ bá mi inú kọjọ́ torí ọ̀nà.
Mo bí máa jẹ́ kí ló ṣe ẹ́, jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe, kó má yìnbọn fún mi jọ tó.
Mo gbọ́rọ̀ ajé wá bó sì ṣe nǹkan kan ẹjọ́ torí ọlọ́wọ́. Yẹ ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí o.
Ronú rẹ̀ pìwàdà, ọjọ́ ń lọ o. Ronú rẹ̀ pìwàdà ọjọ́. Ronú rẹ̀ pìwàdà, ọjọ́ ń lọ o. Ronú rẹ̀ pìwàdà ọjọ́. Ọmọ 30 ọdún tó ń ṣe lágbàlágbà.
Ronú rẹ̀ pìwàdà ọjọ́.
Ojúlówó ọ̀ràn tó dá gan nù tó ń yọ ìgbésí ayé rẹ̀ láàmú lórí mu. Wò ó, ọmọbìnrin tó fipá bá lòun ń tọ́ ṣe ń gbà náà nù. Bẹ́ẹ̀ ni, ọmọ ọ̀hún sì ń bẹ láyé pẹ̀lú. Pàápàá ìyá rẹ̀ tó bí ọmọ ọ̀hún fún ọ, Olódùmarè kẹ́ púpọ̀. Wá gbọ́ mi o, ọ̀nà àbáyọ rẹ nù, àfi kó o wá ọmọbìnrin ọ̀hún, kó o bẹ́ẹ̀.